Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Ìròyìn àjímúná o náà ni àgbékayímọ́lé láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ ọ̀dùnnú, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìgbéga. Òní ọjọ́ àìkú, a kí yín káàbọ̀ wípé gbogbo ohun tí ó ti dòkú nínú ayé wa lọ́lọ́run ó bá wa jí dìde o. A kí yín káàbọ̀ sórí akọ̀tún ìròyìn eléyìí tí a máa ń kà láàárọ̀ láàárọ̀ tílẹ̀ bá ti mọ́ báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀, tílẹ̀ bá ti mọ́, àwọn kókó kòkó kókó eléyìí tó jẹyọ nínú ìròyìn òun náà ni a mọ̀ kà sí yín létí o, kó tó di pé a mọ̀ wọnú ìròyìn gan nísàn-án, kẹ́yìn náà kẹ́ ẹ lè gbádùn wa tó bá wa tó àwọn àkókò eléyìí tẹ́ bá dá sí ìròyìn eléyìí tẹ́ bá sì gbọ́ tá a kà, òun náà la mọ̀ pé ẹ̀yin náà ó dá sí. Ẹ̀já mọ̀ mú àwọn ìròyìn ọ̀hún ní kókó kókó tó jáde fún títí àárọ̀ yìí. Kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa sọ. Bàbá ní àdéhùn eléyìí tí àwọn ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àjùmọ̀ṣe ètò ààbò lórílẹ̀-èdè yìí àti ètò ọrọ̀ ajé, bàbá ní digbí ló sì wà. Ọ̀rọ̀ àdéhùn àwọn ò tí ì yẹ o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Àwọn ẹgbẹ́ kan tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti nàka sí ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀ wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe àwọn nǹkan tí yóò mú ayé dẹrùn fún àwọn tí wọ́n lùgbàdì ìkọlù. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ṣe rí dídìbò fún ààrẹ Bọ́lá Tinubu lẹ́lẹ́ẹ̀kejì, ó lè mú òpin bá orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Ahmed òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì ti sọ.
Ó ṣe o, àwọn agbébọnjà báńdíìtì ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá kan níbi tí wọ́n máa ń dúró sí ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Sàràkí ló ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wípé ẹ jẹ́ á fọwọ́sowọ́papọ̀ ká lè jáwé olúborí lọ́dún 2027. Ó rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ó ti rọ̀ wọ́n.
Ọlọ́run ọba dániwáyé, ó mọ ohun tí ẹ̀dá ò mọ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, Ọlọ́run ti mọ̀ ọ́n. Ta ló sọ̀rọ̀ yìí? Bàbá Adébóyè ló fohùn òkè sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Òbí Kwankwaso náà ló ṣeé ṣe ò kí wọ́n kéde ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n ti jáde ní ọ̀la òde yìí. Buba Galadima òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì ti sọ.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ṣínkún òfin mú arákùnrin kan ẹni ọdún 33 tó fi tipátipá jẹran sóko sí ọmọ ọdún 12 kan o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló wà níbi tí gómìnà Bala Muhammed tó ti gbé ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀, tó sì ti ní òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Àwọn ilé-iṣẹ́ tí wọ́n ti ń ta epo ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti mú àdínkù bá owó epo tí wọ́n ń tà. Èèló ni àdínkù tó dé bá? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìdí rẹ̀ rèé o tẹ́mi èéfì fèsì fún àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ burúkú sí mi lójú òpó ayélujára. Amaechi òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Bala Muhammed ó ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmúkù ọ̀sán, ó sì kẹ́rù káàṣà rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APM. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Àwọn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ ìdí rẹ̀ eléyìí tí wọ́n fi gbé arákùnrin kan tó máa ń sọ̀rọ̀ lójú òpó ayélujára. Wọ́n ní ìdí rẹ̀ rèé tí a fi fi ọwọ́ síkún òfin tá a fi gbé. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ayọ̀ abara bíntín, Portable olórin ìdààmú àdúgbò ni ìyàwó rẹ̀ bí ọmọ tuntun, ọmọkùnrin jòjòló. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Mọ̀mọ́ arákùnrin kan eléyìí tí wọ́n ṣekú pa níjó ní náà ló ti sọ̀rọ̀, Tó ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò mọ tóun ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá torí kìí ṣàkọ́kọ́ rẹ̀ rèé. Màmá ọ̀hún ló tún ti fohùn léde o nígbà tí wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n fi wá lẹ́nu wò. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. Olóyè Adébáyọ̀ Adélábù pẹ̀lú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò faramọ́ bí wọ́n ṣe fẹ́ fa ọwọ́ Sharafadeen Alli sókè o. Wọ́n sọ wípé ó rí bákan. Ìwé ìròyìn Tribune ló ti jáde.
Nínú ìwé ìròyìn Tribune lèmi náà ti mú ìròyìn eléyìí níbi tí arákùnrin kan tí ó ti gbẹ́mìí mì látàrí ìtàkùrọ̀gàn eléyìí tó wáyé láàrin òun àti ọlọ́pàá. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ.
Nínú ìwé ìròyìn Across Nigeria News ní ìròyìn eléyìí ti jáde wá o. Múyìwá Bẹ́wúlà àti Ọláníyàn, àwọn ọmọ Òkè Ògùn mẹ́ta ni wọ́n ti gba fọ́ọ̀mù gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kínní ọ̀hún wo àwọn. Across Nigeria News ló kọ ọ́.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì tẹ́ ti gbọ́ kókó rẹ̀ náà ni àtàwọn míì tí ẹ lè mọ̀ gbọ́ kókó ṣùgbọ́n tẹ́ gbọ́ ròyìn òun náà ni ẹ mọ̀ gbọ́ ò nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa eléyìí tí ó jáde fún títí àárọ̀ yìí. A kí yín kú ojúmọ́ ò ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ ọ̀dùnnú, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìgbéga. Ìkànnì SIP 89.1 FM náà lẹ́ ń gbọ́ o. Iṣẹ́ aláwà ní ìlú Òkè o, ìlú Òkè o, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tí aago 7 àárọ̀ tó bá ti lù báyìí ní gbogbo ojoojúmọ́, òun náà ni àwa máa ń gbé àwọn ìròyìn ọ̀hún la máa ń gbé ká yín mọ́lẹ̀. A tún ti wá gbé tànà dànù, àgbé tuntun dé o, nítorí pé tuntun tuntun náà ni àwọn ìròyìn eléyìí tó máa ń jáde, nítorí pé ìròyìn tó bá ti lọ lánàá, ó ti di dead news nìyẹn. Àwọn òdẹ̀ ní mú dead news wá. Àwọn ìròyìn eléyìí tẹ́ ẹ fẹ́ gbọ́, tó sì ti wù yín láti gbọ́, tẹ́ ẹ gbúdọ̀ mọ̀, tó wù yín láti mọ̀, òun náà ni a máa fi ká máa kà fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Tí yín ni pé kẹ́ ẹ kú àmì tí bá wa o, kẹ́ ẹ sì máa gbọ́ wa. Ọlárẹ̀wájú Álímì OBO ló kọ̀ mí lórúkọ ẹnìkejì mi tájọ kàròyìn láàárọ̀ yìí.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n ẹ̀yin alára wa, ojúmọ́ tó ti mọ́. Adúpẹ́ pé ají tòní. Ọba dániwáyé ló mọ ẹni tí yóò jí tọ̀la. Kọ́lọ́run kó kàwáyé mọ́ àlàyé ọkàn tí yóò tún jí lọ́la o, tí yóò sì tún ṣẹ̀mí lórílẹ̀ àlàyé lórílẹ̀ ayé. Adúpẹ́ wípé àtúnrí ìmọ́lẹ̀ ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2026 tí í ṣe ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù karùn-ún. Adúpẹ́ wípé wọn ò fẹ́ lòmíì ṣe wá, bẹ́ẹ̀ ni àlàáfíà ara wa ó péye o. Àwa náà sì ní ìgbàgbọ́ wípé ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, àlàáfíà ara yín péye. Ẹ ti yí rédíò yín sókè, bẹ́ẹ̀ ni ẹ ti ń gbọ́ wa bá ṣe máa mú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn wá ṣe tí ìgbọ́ yín. Àdúpẹ́ wípé ọjọ́ ìsinmi tòní kò ní jẹ́ èyí tá a lò mọ́ lókè pẹ̀ fún gbogbo wa. Aboyún ilé kí wọ́n bítíbitì rẹ̀, àwọn àgàn kí wọ́n tọwọ́ àlàbòsùn, gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọlẹ̀ inú, kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín o. Àdúpẹ́ bẹ́ẹ̀ ni kí yín à ń kí yín láti ìkànnì wa níbí. Ojúmọ́ ti mọ́ náà nù tá a ti mú ìròyìn àjímọ́ná wá ṣe tí ìgbọ́ yín. Ká má dènà pẹ́nu abẹ́rẹ́ kiri. Àdégbìtẹ́ lórúkọ mi, káwọnú ìròyìn ọ̀hún náà ló kù.
Ẹ̀já máa lọ nínú àwọn ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Kókó àkọ́kọ́ tó dìròyìn lọ́wọ́ tèmi fún títí àárọ̀ yìí tí máa sì kọ́kọ́ mú un náà ní ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí bàbá sọ. Bàbá ni àwọn sì wà lórí ẹ̀jẹ́ eléyìí tí àwọn jẹ́ òwe pé àjọṣepọ̀ tó wà láàrin àwọn àti àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ètò iṣẹ́ àti àwọn ìṣe láti jẹ́ kí ètò ààbò àti àwọn nǹkan míì lórílẹ̀-èdè Nàìjíríà kọ́ kẹsẹ̀ járí mọ́ ní àwọn òtẹ̀tí o lórí àdéhùn ọ̀hún, tó sì jẹ́ pé gbogbo rẹ̀ náà ni yóò di múmúṣẹ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu òun náà ló sọ̀rọ̀ tó sì ti jẹ́ ó di mímọ̀ wípé ìṣàkóso tọ̀dọ̀ tòun kò tẹ̀tẹ̀ láti jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ kó wà láàrin ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí àwọn gùn lé kó lè kẹsẹ̀ járí o. Nínú ọ̀rọ̀ eléyìí tí bàbá sọ, bàbá ń sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àbámẹ́ta eléyìí tí ó kọjá yìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìrántí ìyẹn fún ògbóǹtarìgì ẹni tí ó ti jẹ́ tó ti fi ìgbà kan rí tó ti fi jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí ọ̀rọ̀ òṣèlú, Dókítà Ọ̀làtúnjì Akíntúndé Braithwaite. Òun náà ni wọ́n ṣe ìrántí ọ̀hún ní ẹ ṣe fún o. Ẹni tó wá ṣojú ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, kọ̀wé sí ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà, George Akume. Akume náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n sì wà nínú àdéhùn eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè yìí o, wípé àwọn iṣẹ́ àkànṣe eléyìí táwọn ó jọ fọwọ́sowọ́pọ̀, táwọn ó jọ ṣe láti jẹ́ kó kẹsẹ̀ járí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò, ètò ọrọ̀ ajé. Bàbá làwọn sì wà lórí àdéhùn ọ̀hún o, nítorí pé àwọn ò tí ì fi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ bó ti wulẹ̀ kó mọ̀. Wọ́n ní ìgbésẹ̀ eléyìí táwọn ń gbé òun náà ní láti jẹ́ kí àwọn ẹsẹ̀ kùkú kí wọ́n rí ọwọ́ ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn tó jẹ́ pé wọ́n ń kèmúra àwọn ètò ààbò jákèjádò orílẹ̀-èdè yìí. Akume ó tẹ̀ wájú, ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn àtúntò eléyìí tí ààrẹ kéde òun náà ní lórí ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn nǹkan míì tó lè jẹ́ amáyédẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó sì wí, ó ní ká tún rìn lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ìṣúná. Ó ní nǹkan tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fẹ̀mí tẹ̀ òun náà nu ò wípé àwọn orílẹ̀-èdè yìí, wọ́n gbọ́dọ̀ lo àwọn ìlànà ọgbọ́n eléyìí tí wọ́n ní lórí láti jẹ́ kí wọ́n gbé orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n gbé sókè. Wọ́n ní pa tọ̀rọ̀ tolówódé, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí lẹ́nu gbà tí ààrẹ tó goróyè yìí ó ti gbé ìlànà ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ láti jẹ́ pé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà kó máa tẹ̀ sọ́wọ́ wájú. Lẹ́yìn èyí, ètò ìlera, igbógbó rẹ̀ náà ni ààrẹ orílẹ̀-èdè yìí ló mójútó, tó sì píyàmọ́ àwọn ètò kan kalẹ̀ fún àwọn aboyún mosùn mọ́mọ́jọ́ eléyìí tí wọ́n wà láwọn ẹkùn ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gbogbo eléyìí òun náà ni ààrẹ tún jẹ́jẹ́ rẹ̀ wípé àwọn ò ní tẹ̀tì o láti jẹ́ kí àwọn orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa jẹ àǹfààní ìṣèjọba àwarawa. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n wá ṣe àpèjúwe olóògbé Braithwaite gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó mọ nǹkan tó ń ṣe, pàápàá jùlọ lórí ètò ìdájọ́, láti jẹ́ kí ìṣọ̀kan kó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tòótọ́ ni tó ti dolóògbé, kí Ọlọ́run kó gbàbọ̀ rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Níbẹ̀ ló ti ń ṣàlàyé báyìí wípé pínre láàrin òun ni àwọn ọlọ́fà mọ́jọ nílé Ọlálọ́mí ni wọ́n fi awọ ọ̀rọ̀ dá o, ní ohun gbogbo ló fi ń lọ ní wẹ̀lẹ̀mù tí ọ̀kan ò fi tẹ̀ tí ò sì wọ́. Àwọn ẹgbẹ́ kan tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ẹlẹ́sìn mùsùlùmí, MURIC, ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ wípé kí ló dé tí wọ́n ń dáwọ́ rú, bá a ṣe bí ẹrú la bí ọmọ o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe ti ń jáde, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní Muslim Rights Concern, MURIC, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nàka sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ń ṣe. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ sísọ lójú kíkọ́ ilé ìjọsìn kan sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe èyí tó wà ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde kan tí adarí àwọn ẹgbẹ́ náà tí ó fi síta, ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé àwọn tí wọ́n lùgbàdì kọlù ní ìpínlẹ̀ Plateau, ìjọba àpapọ̀ ó fún wọn ní bílíọ̀nù 2 owó náírà, ṣùgbọ́n àwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ làlúrí ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Kwara àti àwọn ìpínlẹ̀ míì ní orílẹ̀-èdè yìí, ìjọba ò fún wọn ní nǹkan kan. Kí ni ọ̀bọ fi sorí tí ìnàkí ò fi sorí o? Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn ẹgbẹ́ náà wọ́n tún tẹ̀síwájú báyìí wípé ìjọba àpapọ̀ àti àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn CAN, wọ́n ṣẹ̀ṣẹ̀ sísọ lójú kíkọ́ ilé ìjọsìn kan sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, èyí tí owó tí wọ́n fi kọ́ ilé ìjọsìn náà tí yóò tó bílíọ̀nù 35 náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú àtẹ̀jáde náà, wọ́n ní kí ìjọba àpapọ̀ kó bọ́ síta bọ̀m̀bọ̀, kó wá ṣàlàyé bí ó ṣe rí bẹ́ẹ̀ àti bó ṣe lọ àti nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lọ́ mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde ò, níbi tí gómìnà Bala Muhammed tó ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM báyìí, látàrí lílọ bíbọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà ni ó sì tún wà lóde o, nítorí pé wọ́n ti sọra wọn di ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù à ń gbé tuntun lónìí, à ń gbé tuntun pupa lọ́la, òun náà ni wọ́n fi ń ṣe o nínú ẹgbẹ́ òṣèlú jákèjádò orílẹ̀-èdè yìí. Òun náà ni gómìnà Fún ìpínlẹ̀ Bauchi ló ti kéde rẹ̀ báyìí wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM, Allied People's Movement. Òun náà ni òun darapọ̀ mọ́ báyìí. Gẹ́gẹ́ bó ti wí, gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed, òun náà ló kéde o lánàá ọjọ́ Àbámẹ́ta, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ o pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn rẹ̀ tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP igun ti Tanimu Turaki tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nínú ìkéde eléyìí tí gómìnà tó kéde nílé ìjọba tó wà ní ìpínlẹ̀ Bauchi, níbi tí àwọn ìkànlẹ́ẹ̀kan nínú àwùjọ ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ti wà níkàlẹ̀, níbẹ̀ náà ló ti ń sọ látẹnu ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APM, Yusuf Dantale. Òun náà ni wọ́n wà níkàlẹ̀ tí wọ́n sì ń jó di mímọ̀ wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM. Nígbà tó ń ṣe àpèjúwe ìgbésẹ̀ tó gbé yìí, Bala Muhammed, òun náà ló ń jó di mímọ̀ wípé èròǹgbà òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM, òun náà ni kò sẹ̀yìn lẹ́yìn bí ẹgbẹ́ òṣèlú bó ti ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, tóun sì ti gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn aṣáájú, àwọn tẹnu wọn tọ̀rọ̀ láwùjọ ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì ti sọ pé kóun ó máa lọ o, kò séwu lóko ló ń gẹ́. Wọ́n ní ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni o. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, oúnjẹ òdì mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ eléyìí tó yẹ kóun ó gbé, òun náà ni òun gbé o, tóun sì ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement eléyìí tí òun jẹ́ APM. Gẹ́gẹ́ bó ti wí, òjò di mímọ̀ wípé láti tún ètò òṣèlú ìpínlẹ̀ Bauchi láti tún tò kó tó di ìgbà tí ẹgbẹ́ òṣèlú, kó tó di pé ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027 kó tó di pé yóò wọlé, òun náà lòun fi wo pé àwọn ẹgbẹ́ wo òun náà ni òun lè kó àwọn alátìlẹyìn òun tí wọ́n dúró tóun tọkàn tara, tí wọ́n dúró ti òun dáadáa, táwọn ó sì fi jáwé olúborí. Onídìí rẹ̀ rèé o tóun fi dúró dúró wípé tóun bá lọ sínú ẹgbẹ́ òṣèlú APM kò tí ì pọ̀ jù. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní gbogbo ìgbésẹ̀ eléyìí tí òun sì gbé yìí kò sẹ̀yìn lẹ́yìn àwọn ìmọ̀ràn eléyìí tóun gbà láwọ̀ àwọn tí àwọn náà ti ní ìrírí tẹnu wọn sì tọrọ láwùjọ ìpínlẹ̀ Bauchi. Ọ̀rọ̀ pọ̀ tí gómìnà sọ, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí tí ó ti jáde wá, tí ó sì fọwọ́ bani díẹ̀ lẹ́mìí. Kọ́lọ́run aláwùrábí kó máa ṣàbòbò gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn adìhámọ́ra ni wọ́n tún ṣiṣẹ́ láabi wọn o. Àwọn báńdíìtì tí wọ́n ń di ìdìkúdì ìṣẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká bá wọn pàdé. Wọ́n ya bo àwọn ọlọ́pàá tí wọ́n ń dúró níbi tí wọ́n máa ń dúró sí ní ìpínlẹ̀ Kwara ni wọ́n sì kọjú ìbọn dà wọ́n o. Ìwé ìròyìn Daily Trust ó jábọ̀ wípé àwọn adìhámọ́ra tí wọ́n jẹ́ afurasí báńdíìtì ni wọ́n ya bo àwọn ọlọ́pàá kan o ní bùbá wọn tí wọ́n pe orúkọ agbègbè náà ní Tẹ́níbó, ní agbègbè Tẹ́níbó ní ìjọba ìbílẹ̀ Káyàmá ní ìpínlẹ̀ Kwara. Ó kéré tán, ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jọlọ́rùn nípè, nígbà tí àwọn méjì míì tí wọ́n sì tún farapa yànnìyànnà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe ń jábọ̀ rẹ̀, ìròyìn náà jábọ̀ wípé àwọn adìhámọ́ra yìí ni wọ́n ya bò wọ́n pẹ̀lú oríṣiríṣi nǹkan ọjà lọ́wọ́. Púpọ̀ àwọn adìhámọ́ra ni wọ́n wà lórí masíìnì alùpùpù tí wọ́n fi lọ síbẹ̀. Ẹnìkan tó jẹ́ olùgbé agbègbè náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Muhammed Abdullahi, òun ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde tó sì ń sọ̀rọ̀ fún àwọn oníwèé ìròyìn wípé bí nǹkan bíi aago 2 òru ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, nígbà tí àwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n ya bò wọ́n, tí wọ́n sì ṣínà bọ́n bolẹ̀, tí wọ́n yìnbọn sọ́tún, yìnbọn sósì, kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́. Wọ́n sọ wípé mẹ́ta nínú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n jọ́lọ́rùn nípè, nígbà tí àwọn ènìyàn méjì míì tí wọ́n sì farapa kọjá àyè. Nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n fẹ́ fi ìdí ìròyìn yìí múlẹ̀ kó lè jẹ́ òtítọ́, kó má jẹ́ àhesọ ọ̀rọ̀, ni wọ́n bá kàn sí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara lórí ẹ̀rọ gàṣẹ́milétí. Kọmíṣánná ọlọ́pàá Adékìmí Òjó ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé òtítọ́ ni lórí ẹ̀rọ gàṣẹ́milétí tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Ó sì tẹ̀síwájú wípé òtítọ́ ni, ẹ̀yin oníwèé ìròyìn, a pàdánù òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta nígbà tí àwọn méjì míì tí wọ́n sì farapa yànnàyànnà. Tẹ́ bá gbàgbé, tẹ́ tí ẹ bá rántí, tẹ́ bá gbàgbé, àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí yìí ó ṣẹlẹ̀ bí oṣù tó kọjá ní ìpínlẹ̀ Kwara tí àwọn adìhámọ́ra tí.
Tí wọ́n ṣe ìkọlù sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Kọ́lọ́run aláwùrábí kó bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìpèníjà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lọ́ọ́ mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Sàràkí tó ti ń sọ̀rọ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n sì ronú bí wọ́n ṣe jáwé olúborí lọ́dún 2027, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Bukola Saraki, òun náà ló ti sọ̀rọ̀, tó sì ti gba àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP, ló ti gbà wọ́n nímọ̀ràn wípé látàrí ètò eléyìí tí wọ́n fi múra lẹ̀ de ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn náà tí ìdájọ́ sì ti wáyé lórí ìpàdé eléyìí tó wáyé nílùú Ìbàdàn níjó ní, tí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ìpàdé ọ̀hún kò rẹ́sẹ̀ walẹ̀. Wọ́n ní tá a fi máa lọ wájú, tá a fi máa padà sẹ́yìn, ó yẹ ká jókòó ká sọ pé bó gan lẹ́gbẹ́ òṣèlú PDP tí í ṣe ẹgbẹ́ tiwa bí wọ́n ṣe jáwé olúborí tó bá di ọdún 2027. Sàràkí òun ló sọ̀rọ̀ yìí látẹnu ẹni tí ó jẹ́ Yusuf Ọ̀làníyọ̀nù, ẹni tí ó jẹ́ olórí fún àwọn tó ń fi ìròyìn léde, ìyẹn fún Abubakar Bukola Saraki. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ kò sẹ́gbẹ́ tí ò kí ń ní dúkù nínú wọn o. Wọ́n nígbà tí gbogbo ẹ̀ ti wá jèrèwé tó jèrè gbò báyìí, ó ní gbogbo ẹ̀ ó yẹ ká wá mójútó. Ó ní wàhálà yìí bẹ̀rẹ̀ látìgbà tí ìpàdé gbogbogbò tó ti wáyé nílùú Ìbàdàn níjó ní. Ó ní tó bá jẹ́ pé pàdé ọ̀hún, tó bá jẹ́ pé kó wáyé ni, ó ṣeé ṣe o kí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kó má bàa tí ì ṣẹlẹ̀, nítorí pé àwọn kan dúró ń dúró wípé àwọn ò tí ì ṣetán táwọn fẹ́ ṣèpàdé gbogbogbò. Àwọn kan yàrí wípé àwọn ti ṣetán, àsìkò yìí gan òun náà làwọn ó ṣe tàwọn. Eléyìí gan ó ṣe ó kún àwọn nǹkan tí ó dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kó tó dìgbà yìí. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó ti wá wáyé tó sì ti lọ, ó yẹ ká ti rí kó ti kọ́ wa lẹ́gbọ̀ọ́ o, ló ti kọ́ wa lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ẹ̀kọ́ eléyìí tó yẹ ká ti kọ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú, ó yẹ ká ti kọ́ o, tó sì jẹ́ kí á pè fún ọ̀rọ̀ àsọyépọ̀ láàrin wa, ká sì mọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP yìí ti gbogbo wa ni. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní kó tó dìgbà yìí, òun náà ni àwọn ìkànlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti yọjú sọ̀hún. Lára wọn láti rí ẹni tí ó jẹ́ aṣojú Hasan Adamu, wákìlì ti Adamawa. Ó ní àwọn eléyìí wọ́n ti kọ́kọ́ béèrè lọ́wọ́ òun wípé ipò wo lòun dì mú lásìkò yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP, igun wo òun náà lòun tò sí, tóun sì jẹ́ ó di mímọ̀ fún wọn gbà náà wípé igun eléyìí tó bá ti fẹ́ àlàáfíà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni òun wà. Òun rọ ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n jọ̀ọ́ jàre o, káwọn ó máa múra lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP kó lè jáwé olúborí lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard ló kọ, Sàràkí òun náà lọ sọ.
Nínú ìwé ìròyìn Across Nigeria News ní ìròyìn eléyìí ti jáde wá. Múyìwá Bẹ́úlà àti Ọláníyàn, àwọn ọmọ Òkè Ògùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gba fọ́ọ̀mù ó wù mí láti di ipò gómìnà mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tó jáde nínú ìwé ìròyìn Across Nigeria News lónìí yìí ló ń fi ìdí ẹ̀ múlẹ̀ wípé Ọ̀mọ̀wé Múyìwá Gbadegẹṣin tó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Amòfin Bẹ́úlà Adéoyè tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú Ọláníyàn tóun náà jẹ́ ọ̀kan lára olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ọmọ Òkè Ògùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní àtẹ̀jáde yìí ló ń jábọ̀ báyìí wípé wọ́n ti gba fọ́ọ̀mù ó wù mí láti di ipò gómìnà mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ ní ìgboro ayé wípé ó ti pẹ́ kánrin kéṣe tó ti jẹ́ wípé àwọn Ìbàdàn nìkan ni wọ́n ń di ipò agbára mú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ipò gómìnà, tó sì jẹ́ wípé kò sí bí ọ̀bọ ṣe ṣe rí tí ìnàkí òṣèré o, àti wípé àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn àwọn náà kàwé, bẹ́ẹ̀ ni mùṣèmúṣe wọn dá múṣemúṣe, ọlọ́pọlọ pípé ni wọ́n tí wọ́n sì lè di ipò náà mú. Ìdí rèé tí àwọn ọmọ Òkè Ògùn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn yìí láti jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa náà a lè ṣe é ni àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi gba fọ́ọ̀mù wípé ó wu àwọn láti di ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn.
Ní Sẹ́nitọ́ Sharafadeen Alli ló bọ́ sí ìta tó sì sọ wípé òun náà ti gba fọ́ọ̀mù o. Bẹ́ẹ̀ ni Olóyè Waheed Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀, òun náà tún ti gba fọ́ọ̀mù. Ó ti jẹ́ márùn-ún báyìí níye, gẹ́gẹ́ bí Across Nigeria News gẹ́gẹ́ bó ṣe fi léde. Ṣùgbọ́n o, kò tí ì tán síbẹ̀. Àwọn ènìyàn míì, àwọn náà lè tún bọ́ta láti gba fọ́ọ̀mù. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó ń tún jà ràn ní ìgboro ayé ni wípé wọ́n ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti ta òróró gómìnà lé Sharafadeen Alli lórí. Nínú ìròyìn yìí, àwọn ènìyàn wọ́n jẹ́ kó di mímọ̀ pé kò sí ohun tó jọ ọ́, bẹ́ẹ̀ ni kò jọ́ lákè, kò jọ́ lóko. Wọ́n ní irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n ń gbé ìròyìn yìí káàkiri, wọ́n jẹ́ àwọn igun kan nínú ẹgbẹ́ òṣèlú APC. Fún ìdí èyí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò tí ì fi ọwọ́ sí ẹnìkankan. Gbogbo àwọn tí wọ́n bá ní lọ́kàn tí ipò náà tó sì wù wọ́n, tí múṣemúṣe wọn dá múṣemúṣe, tí àwọ̀ wọn kájú ìlú, tí wọ́n tó gbangba sùn lọ́gìnìtì, tí wọ́n ní ọgbọ́n inú àti ìmọ̀ ikùn láti darí ìpínlẹ̀ Ọ̀yọ́ débi tó ní àpẹẹrẹ, wọ́n lè bọ́ síta báyìí kó ní kálukú wọn kó máa gba fọ́ọ̀mù. Ṣùgbọ́n o, kò tí ì ṣe ẹnìkan tí Tinubu tó tì fọwọ́ sí. Ẹni tó bá wù ló lè bọ́ tà báyìí. Ìwé ìròyìn Across Nigeria News ló kọ ìròyìn náà jáde. Ẹ lọ́ọ́ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ẹ jáde ojú ọjà lọ́hùn-ún, tá a bá padà dé, ìròyìn àjímúná ó sì ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹlẹ́mbẹ̀wò, ẹ̀kú kalẹ̀.
Ìdúpẹ́, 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 ìdúpẹ́ wá láti ọ̀dọ̀ àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ bàbá Lasisi Òjó Àkànjí aka Dọ́gbadélẹ̀, bàbá Òjó Lasisi Àkànjí aka Dọ́gbadélẹ̀, tí wọ́n jẹ́ Amir Ìbẹ̀rẹ̀kòdó Land, Abẹ́òkúta, ní ilé Àwọ̀ Aṣín Pàmò Òkè-Òò, tí wọ́n jáde ní ayé ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2026, eléyìí tí a ṣe àdúrà fún wọn ní ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026. Wọ́n kí àwọn ìdílé wọ̀nyí: ilé Awọ́, ilé Alákẹ́tù, ilé Àmájá, ilé Alùṣẹ̀kẹ̀rẹ̀ Òlèlè, Baálẹ̀ Ìṣẹ́mi, ilé Olúwo Ọ̀gán, ilé Láwọ̀yà. A kí ẹbí, ará àti ọ̀rẹ́ tí wọ́n wá láti Ìbẹ̀rẹ̀kòdó ní ìlú Abẹ́òkúta. Wọ́n kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá tí wọ́n lè dárúkọ pé ẹ ṣé o, ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa, àmín. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ Àáfàá Kéwúlérè, olórí ẹbí.
Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Ká wà lálàáfíà, òun làgọ́ ara wa fi lè wà ní ìlera pípé. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Double Red Medicated Natural Toothpaste tó ń ṣiṣẹ́ fún eéwo ẹnu, akokoro, èérí inú eyín, eyín ríro, eyín tó luwò, èrìgì dúdùn, kó o sọ̀rọ̀ kẹ́nu bùtì? O gbọ́dọ̀ tètè mójútó nípa lílo Double Red Medicated Natural Toothpaste. Òun la gbé kalẹ̀ láti fọ ẹnu wa lóòrèkóòrè fún àlàáfíà eyín àti ẹnu wa, tí ó sì kó òórùn tàbí onírúurú àrùn ẹnu kúrò. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra Double Red Medicated Natural Toothpaste, ẹ kàn sáwọn alágbàtà wa: ilé epo Mickey Abiola, Pella Road, Ìsẹ́yìn; ilé epo Moshad, Ìsàlẹ̀ Àfà Roundabout, Òkèhò; ilé Chukwu Pella, Òkè Àdúrà, Ìwéré Ilé; Ọmọọba Ọládọ̀sù Johnson, ilé ọba Oníbisẹ̀, Arómọ́kun, nílùú Òtú. Oceanic Waste Nigeria Enterprises ló gbé kalẹ̀ fún lílo gbogbo ènìyàn. Ẹ lè pè wá sórí 08070836222. Double Red Medicated Natural Toothpaste ló wà fún ìtọ́jú pípé eyín àti ẹnu rẹ.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn àjímúná ó sì ń tẹ̀sí ọwọ́ iwájú o, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Òun náà ni màá ti mú ìròyìn eléyìí níbi tí Amaechi tó ti ń sọ̀rọ̀, tó ní ẹ wò ó, ìdí rẹ̀ rèé o tóun èéfì fèsì sí gbogbo àwọn ọ̀rọ̀ tí ń sọ nípa òun lójú òpó ayélujára. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, tó tún jẹ́ mínísítà fún ètò ìgbòkègbodò ọkọ̀ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Rotimi Amaechi, òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìdí rẹ̀ rèé o tó yí òun èéfín fèsì Fún gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ti ń sọ sí òun lójú ọ̀pọ̀ ayélujára. Amaechi òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tí ó ṣe ìpàdé ìlú pẹ̀lú àwọn ènìyàn ní ìlú Èkó pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n ṣe àtìlẹyìn rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Gẹ́gẹ́ bó ti wí, ojú di mímọ̀ wípé igun eléyìí tí òun tò sí nínú ẹgbẹ́ òṣèlú yìí, òun náà làwọn èèyàn ti ń sọ̀rọ̀ àlùfànṣá sí o lójú òpó ayélujára. Oníṣẹ́ rí àwọn èèyàn tọ̀dọ̀ tòun, àwọn èso oníjàgídíjàgan. Ó ní ìjẹ́yìn ti rí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn Amaechi rí kí wọ́n máa sọ̀rọ̀ tí ó dáa lójú òpó ayélujára? Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ó dáa ọ̀hún ó wà láàrin àwọn ènìyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn ìyẹn fún Àtíkù àti Òbí. Oníṣẹ́ rí àwọn èèyàn Òbí, òun ní ẹ̀ tiẹ̀ máa ń bú òun jù, ṣùgbọ́n láéláé òun ò lè fìgbà kan, òun ò lè fi pariwo àbí kóun ó fi fèsì. Ó ní kò ṣe pé àwa náà mọ ìyẹn tó yẹ ká fi fèsì o. Ó nítorí pé àwa fẹ́ àlàáfíà, kò sí sí nǹkan tó lè jọba ju àlàáfíà lọ nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ ń kó jọ wípé kó lè kojú alátakò síbẹ̀ látún ti wá máa fi ọ̀rọ̀ látún fi máa fi ránṣẹ́ sí ara wa. Ó ní àlàáfíà náà làwọn fẹ́ o nínú ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ṣé ẹ rí gbogbo àwa tá a wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, ntí nǹkan kan náà ni gbogbo wa fẹ́ o. Nǹkan kan náà tá a sì fẹ́ òun náà ni pé bó o láṣẹ jáwé olúborí tá a gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní ọwọ́ àwọn tí ọ wà yìí. Ó ní ṣùgbọ́n o, òun ò ní sọ pé kí àwọn tí ń bú òun kí wọ́n yé bú òun o, kí wọ́n máa bú òun lọ. Àmọ́ ṣá, àwọn èèyàn ti mọ̀ wípé ìgbé ayé alálàáfíà òun náà ni òun wà láti jẹ́ kí òun ó jẹ́ kí àlàáfíà kọjọba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà nígbà kan rí ọ̀hún, òun náà ló jáde dupò gẹ́gẹ́ bí ẹni tó fìfẹ́ hàn láti léwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lọ́dún 2023. Àmọ́ ṣá o, tí ipò ọ̀hún tó já mọ́ ààrẹ tó wà lóróyè yìí tó já mọ́ lọ́wọ́, tó sì kéde wípé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, tó sì ń gbà á lérò wípé ó ṣeé ṣe o kóun náà jáde lọ́dún 2027, kóun náà kó jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tó sì wà, Òbí wà ń bẹ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, òun náà wà ń bẹ̀. Àmọ́ ìpàdé eléyìí tó ṣe ní ìpínlẹ̀ Èkó yìí, Amaechi ó ti wá pe àwọn ènìyàn wípé ẹ wo, ẹ má bá wọn tí wọ́n ń sọ̀rọ̀ lójú òpó ayélujára, ẹ má bá wọn tàkúrọ̀sọ o, nítorí pé àwọn alálàáfíà òun náà ni àwọn tó jẹ́ alátìlẹyìn fún òun o. Amaechi sọ̀rọ̀ ó pọ̀, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn ènìyàn méjì kan o, tó jẹ́ wípé wọ́n ní wọ́n fi tipátipá ṣe kinní yẹn fún ọmọ ọdún 12. Àwọn ènìyàn ọ̀hún ni wọ́n pè wọ́n ní ọmọ ọdún 35. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fi ṣíkùn òfin mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n ń da omi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé wọ́n jẹ́ afurasí tí wọ́n ṣe kinní yẹn fún ọmọ kékeré ọmọ ọdún 12. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní wọ́n mú ọ̀kan ní ìlú Ìṣẹ́yìn, wọ́n sì mú ọ̀kan ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi léde, Àyànládé Ọláyínká, ó jẹ́ kó di mímọ̀ wípé ẹni ọdún 35 ni àwọn arákùnrin yìí. Wọ́n pe orúkọ kan ní Abúlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ó dọ́gbọ́n ó tan ọmọ kékeré ọmọ ọdún 12 tó ń kiri àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tí ẹnu ń jẹun bíi pọ́pọ́ọ̀fù àti àwọn nǹkan míì. Wọ́n ní ọmọdébìnrin yìí ló ń kiri o. Ó sì pè é wípé òun fẹ́ ra nǹkan, ó sì sọ wípé kó ká lọ kó wá gba owó nǹkan tí òun rà. Wọ́n ní ó bá ti ọmọ yìí lọ sí agbègbè kan ní Arárọ̀mí ní Mọ̀lété ní ìlú Ìbàdàn. Wọ́n ní ilé àkọ́pàtì, nínú ilé àkọ́pàtì ló ti sọ wípé kí ọmọ yìí kó wá gba owó nǹkan tí òun rà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n gbà tí ọmọ ó wọlé, ọ̀tọ̀ ní nǹkan tó ṣe fún ọmọ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láti ẹnu kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Abímbọ́lá Olúgbénga, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka àwọn tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké láti fi ọwọ́ òfin tó tọ́ àti èyí tó yẹ kí wọ́n ó fi mú arákùnrin ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni wọ́n pe ọ̀kan ní ọmọ ọdún 35, nígbà tí èkejì jẹ́ ẹni ọdún 37. Orúkọ ẹni àkọ́kọ́ ní ń jẹ́ Bashiru Rasheed Orelope. Wọ́n tún fi ẹ̀sùn míì kàn wọ́n lóríṣìíríṣìí pẹ̀lú àwọn nǹkan míì èyí tí kò dára. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀, ẹ lọ́ mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti sọ ìdí rẹ̀ táwọn fi fi ọwọ́ síkún òfin táwọn fi mú arákùnrin kan tó máa ń sọ̀rọ̀ lójú òpó ayélujára, Justice Crack, eléyìí tí wọ́n ní àwọn gbé tí àwọn sì fà lé àwọn tó mọ òfin tó jẹ́ ti àwọn aráàlú táwọn fà á lé wọn lọ́wọ́. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sọ̀rọ̀ ìdí rẹ̀ tí àwọn fi gbé arákùnrin kan tó máa ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sójú òpó ayélujára tí wọ́n pe orúkọ rẹ̀ ní Justice Mark Chidiebere, eléyìí tí gbogbo àwọn èèyàn tí wọ́n máa ń pè ní Justice Crack. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ òun náà ni tí ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tó sọ jáde, ìyẹn Apollonia Alene, òun náà ló sọ̀rọ̀ tó sì ń fi ọ̀rọ̀ ọ̀hún léde lánàá òde yìí. Níbẹ̀ òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé lórí àwọn ọ̀rọ̀ kan eléyìí tí Chidiebere eléyìí tó máa ń fi jáde sójú òpó ayélujára, ìdí rẹ̀ rèé o tí àwọn fi wo wípé ó ní ẹjọ́ jẹ́ lábẹ́ òfin. Wọ́n ní nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí ó máa ń fi léde, òun náà ni kó máa sọ àwọn ọ̀rọ̀ burúkú burúkú nípa iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Lára àwọn nǹkan tí Chidiebere eléyìí tó máa ń sọ, òun náà ni kó máa sọ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí, wọ́n ń fi ebi pa àwọn òṣìṣẹ́ wọn, wọn ò ní àwọn ìjà eléyìí tó péye. Wọ́n nídìí rẹ̀ rèé o táwọn fi pè wípé níbo ló ti rí àwọn ẹ̀rí máa jẹ́mìísó eléyìí tó fa ọ̀rọ̀ ọ̀hún tó fi ń sọ jáde. Nínú ọ̀rọ̀ tí ẹ wá sọ, wọ́n ní Justice Chidiebere òun náà ni ọwọ́ ti wá bà táwọn sì ti fà á lé àwọn tí wọ́n máa ń mójútó àwọn ìbáwí ti àwọn àwùjọ, ìyẹn civil authorities. Wọ́n ní àwọn ti fà á lé wọn lọ́wọ́ o, tí ò ní jẹ́ pé àkàtà àwọn ọmọ ológun òun náà ni ó wà tí yóò sì ṣàlàyé ibi tó ti rí ẹ̀rí gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó máa ń fi jáde sójú òpó ayélujára ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún náà ló jáde o látinú ìwé ìròyìn Vanguard. Àwọn tí wọ́n ń béèrè ìdí rẹ̀ tí wọn ò ti fi Justice Crack Chidiebere tí wọn ò fi sílẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn PM News ní ìròyìn eléyìí ló ti jáde wá tó ń ṣàlàyé báyìí wípé ayọ̀ abara bíntín, kọlọ́run Ẹlẹ́dùnmarè kó jẹ́ kí gbogbo àwọn tó diwọ́ disẹ̀ sínú kí wọ́n bí tibi tirẹ̀ o, kí àfọ̀n kó gbó kó tó wọ̀. Portable olórin ìdààmú àdúgbò ó mà kí ọmọ tuntun káàbọ̀ sínú ìdílé rẹ̀. Ọmọ tuntun jòjòló ọkùnrin làǹtìlanti ní ọmọ Bẹ́wàjí ẹ̀wà tómi ló bí fún Portable o. Olórin ìdààmú àdúgbò ṣàṣùṣẹ̀ ó ti kí ọmọ tuntun káàbọ̀ sínú ìdílé rẹ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn PM News gẹ́gẹ́ bó ṣe fi wé léde. Bẹ́wàjí ló bọ́ sí ojú òpó ayélujára rẹ̀ Instagram tó sì kọ ọ̀rọ̀ kan sí ojú òpó náà wípé alihamudulilayi, wípé o òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ kí òun bí tibitere tí òun sì fi bí wẹ́rẹ́. Nínú ọ̀rọ̀ Portable, ó jẹ́ kó di mímọ̀ wípé òun náà dúpẹ́ torí pé Bẹ́wàjí ó fún òun ní ayọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Portable àti abẹ̀sẹ́kù bí òjò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Carter Efe ni wọ́n jọ kí ẹsẹ̀ bọ́n ẹsẹ̀ kankan náà bọ́ ṣòkòtò tí wọ́n sì jọ ta pórógan o. Ṣùgbọ́n Carter Efe ó kí ẹsẹ̀ bọ Portable lọ́nà fún tó sì fìdí jálẹ̀ tí Portable tí ò lè dìde mọ́, tí Carter Efe tó sì gba bẹ́líìtì èyí tí wọ́n ń jà sí níbi ìdíje abẹ̀sẹ́kù bí òjò tí àwọn tí wọ́n máa ń dá ẹ̀rín pò sónú tí wọ́n gbé kalẹ̀. Portable òun ni kò borí níbi ètò náà, ṣùgbọ́n ó padà kí ọmọ tuntun káàbọ̀. Ó ní bí wọ́n tiẹ̀ fìdí mi jálẹ̀, èmi náà mo tún kí ọmọ tuntun káàbọ̀. Ayọ̀ abara bíntín, ìwé ìròyìn PM News ló kọ, ẹ lọ́mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà níbi tí ọ̀rọ̀ ti jáde òwe pé Òbí Kwankwaso náà ló ṣeé ṣe ò kí wọ́n kéde ẹgbẹ́ òṣèlú tuntun lọ́la òde yìí. Buba Galadima òun náà ni ó sọ̀rọ̀ òun o. Àwọn tí wọ́n ń léwájú nínú ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lára wọn láti rí Peter Obi, Rabiu Kwankwaso, òun náà ni ó ṣeé ṣe kí wọ́n kéde wípé àwọn ti fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀, ìyẹn ní ọ̀la ọjọ́ Ajé. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde, Òun náà nìròyìn gbé o. Wọ́n ní ìròyìn náà ló jáde wípé àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí wọ́n fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀, kí wọ́n sì kéde ẹgbẹ́ òṣèlú tuntun lọ́la òde yìí. Ọ̀kan pàtàkì lára àwọn tí wọ́n jẹ́ ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, ìyẹn Buba Galadima, òun náà ló sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń fún àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ nílùú Àbújá lánàá òde yìí. Níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ń yọ gbọ́. Wọ́n ní báwọn sì ṣe ń yọ gbọ́ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC kó tó dìgbà yìí, Òbí àti Kwankwaso, wọn kéde ìyẹn ní ọjọ́ Ajé tí í ṣe ọ̀la òde yìí wípé àwọn ti kúò nínú ẹgbẹ́ òṣèlú ADC, nítorí pé àwọn méjèèjì tẹ́ ń wò yìí, wọ́n ní èròǹgbà láti jáde dupò ní ọdún 2027 gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì wọn. Lọ́rọ̀ yìí, òun náà ní Galadima ló fi léde sí ìgboro ayé o. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá sọ yìí, òun náà ló ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ní ìlà ìlò ọ wà lábẹ́nú o, àmọ́ àwọn kan òun náà ni wọn ò sọ síta. Ẹnìkan náà tóun náà jẹ́ alága fún ìgbésẹ̀ Kwankwasiyya, Reverend Plus Ukachukwu, òun náà ló náà sọ wípé ẹ wo bọ́n ti ṣe ń wo yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé Kwankwaso yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress, NDC. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. Olóyè Adébáyọ̀ Adélábù àti àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ṣe gàyà fún bí ẹgbẹ́ òṣèlú náà bó ṣe fi ọwọ́ sí Sẹ́nitọ́ Sharafadeen Alli. Wọ́n ní kinní náà ó rí bákan. Mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Nàìjíríà tó túni lọ́kàn láti díje dupò gómìnà lábẹ́ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélábù, ni ó ti ṣàlàyé báyìí wípé òun ò faramọ́ bí àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún bí wọ́n ṣe fi ọwọ́ sí Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli gẹ́gẹ́ bí ọmọ òye. Ó sọ wípé ó rí bákan, kódà gan pẹ̀lú àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n tún ṣe gàyà fún Sẹ́nitọ́ Sharafadeen Abiodun Alli. Wọ́n ní àwọn ò bá a lọ o. Lára àwọn àgbààgbà ọ̀hún láti rí Alhaj Muftau Adisa, àtúnrí Alhaj Isiaka Alimi, àtúnrí Alhaji Wálé Sanusi. Àwọn àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí àti àwọn àgbààgbà míì nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sọ wípé àwọn náà ò faramọ́. Nígbà tí Olóyè Adébáyọ̀ Adélábù tó ń sọ̀rọ̀ ní àná ní ìlú Ìbàdàn, ó ní fífi ọwọ́ sí ọmọ òye bí irú àsìkò tí oníkálukú ń sá lọ sọ́tún sá lọ sósì yìí, ó ní ó rí bákan láì tí ì jẹ́ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá mọ̀ sí i, ó kù díẹ̀ káàtó. Ìwé ìròyìn Tribune ló ti jáde, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí tó ní kí Ọlọ́run kó láàánú ẹni ní ò. Níbẹ̀ náà ni ìròyìn ti gbé tí wọ́n ní arábìnrin kan eléyìí tí ó ń fojú sògbére ẹkún lórí ọmọ rẹ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n gbẹ̀mí rẹ̀ láìpẹ́ yìí, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò mọ tóun ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá òun, nítorí pé nínú ọmọ òun náà, àwọn náà wọ́n gba ẹ̀mí tàkọ́kọ́ tí wọ́n sì tún gba ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì báyìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ níbi tí àwọn agbẹjọ́rò tí wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo, òun náà ni nínú lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó gba ẹ̀mí arákùnrin ẹni ọdún 28 kan, Ọ̀gẹ́nẹ̀mẹ̀ Ògidì, eléyìí tí ASP Nuhu Usman tó gba ẹ̀mí rẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹrin ní ìpínlẹ̀ Delta. Àwọn mọ̀lẹ́bí Ògidì ní ìpínlẹ̀ náà, òun náà ni wọ́n ti wá ń sọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ Udu ní ìpínlẹ̀ ọ̀hún. Òun ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ìjà àjálù burúkú yìí ẹ̀kejì eléyìí tí ó jalu mọ̀mọ́ ọmọ eléyìí tí wọ́n pa yìí, òun náà rí o. Ìyá ọmọ ọ̀hún tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó jẹ́ pé ó ń gbìyànjú láti sọ̀rọ̀ pẹ̀lú ọgbẹ́ ọkàn eléyìí tó wà lára rẹ̀, arábìnrin Campaign Stella Ogide, òun náà ni ó sọ̀rọ̀ tó ní òun ò mọ tóun ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá wípé tòró ti di méjì nínú ọmọ òun báyìí tó ti jẹ́ pé ọwọ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti gbẹ́mìí mì. Ó ní àkọ́kọ́ ọmọ òun tí wọ́n pa ní ọdún 2022.
Ó ní bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀ náà nu o. Ó ní wọ́n tún gbẹ̀mí míì lásìkò yìí náà. Ó ní tí wọ́n kọ́kọ́ pa àbúrò òun náà ló jẹ́ sí yìí tí wọ́n pa lákòókò yìí, Victory, ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n àwọn ọmọ méjèèjì ọ̀hún, òun náà ló wá sọ̀rọ̀ wípé àjálù tó ṣẹlẹ̀ sí àwọn lọ́dún 2022, àwọn ò tí ì bọ́ ńbẹ̀ o, kó tó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tún gba ẹ̀mí ìkejì nínú àwọn àbúrò wọn. Ó jẹ́ nǹkan tó dunni jọjọ tí àwọn sì ń béèrè ìdájọ́ òdodo lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó mójútó ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kí Ọlọ́run kó láàánú ẹni ní ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Ó jágbe súnmọ́ àwọn aráalé nítorí àkókò wa.
07047700064, 07047700064 náà lẹ́ẹ̀fi dá sí, àbí 07010150602, 07010150602. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sir. Yes sir.
Ẹ kú ojúmọ́ o.
Aláàjì Babátúndé orúkọ ló ń kí yín o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàbọ̀ sà o, ẹ ra sà o.
Ẹ ǹlẹ́, akínyìn wa yìnyín wa ní ṣùgbọ́n ìka o.
Àmín o.
Ọlọ́run.
Èyí tí èmi fẹ́ dá sí ni lérí ètò ààbò yẹn lèmi fẹ́ dá sí. Kọ́má ti péjọ kan bẹ tó jẹ́ pé wọ́n jí yẹn gbé, wọ́n pààyàn, wọ́n já àwọn yẹn gbé wọnú igbó lọ. Arọ àwọn aláṣẹ wa kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n mójútó. Àwa yìí náà lákòókò ni wọ́n ti ṣáájú pé àdìgbò fáwọn pàtó wọlé. Ẹ́ bá jẹ́ pé gbogbo èèyàn ojoojúmọ́ tílẹ̀ bá mọ́, àwọn palágbájá, àwọn padóòlà ni wọn ò mójútó ètò ààbò yìí. Kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n dákun, kí wọ́n ronú, kí wọ́n bá wa ṣe é. Ọlọ́run yóò gbà fún wọn o.
Àmín.
Ọlọ́run gbà fún wọn, ìdààmú ò ní bá wa, iléeṣẹ́ títì ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o.
Àwọn aláṣẹ wa kí wọ́n.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀. Ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Yes.
Jimoh Adéyẹmọ láti Gbọ́ra.
Ẹ ṣeun.
À ń gbọ́ yín sà.
Ẹ èyí tí mi fẹ́ dá sí ní ètò àbí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ní wọ́n pa àwọn méjì nínú ọmọ ìyá kan yẹn. Kí ilé ẹjọ́ ṣòdodo, àwa mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ọmọ ìyá náà ni wọ́n ń pèsè sí nǹkan bá ti ṣẹlẹ̀. Ilé ẹjọ́ bá ṣòdodo, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Yes, 07047700064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Mr. Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgbẹ̀ ọlọ́sàlẹ̀ kẹta.
Ẹ káàbọ̀ sá o.
Ànídàmú lágbára Ọlọ́run.
Àmín.
Bàjẹ́ sí ní bàjẹ́ ń bẹ̀. So, lórí ọ̀rọ̀ títí ikú ẹ̀ káyà máa yọ, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa. Níjọ́ wo náà bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tí gbogbo ti gbà sọ̀rọ̀ yìí? So èmi kàn rọ ìjọba bẹ̀ yẹn, ó yẹ kí wọ́n jẹ́ kí ìṣèdè wáyé ń bẹ̀ yẹn. So tó bá ti wáyé, tí wọ́n bá fún aláwòkó tó máa wọlé, tó máa jáde, wọ́n á lè mọ̀rú àwọn ibi tó gún tún àwọn bẹ̀ yẹn. So fún délé yẹn wá rí i pé àjà àjìnà síra wa o, Kwara tọ̀yọ́ ṣèdí asúnmọ́ra wa púpọ̀. Ẹ dákun ẹ̀yin agbófinró wa, gbogbo ẹ̀yin agbófinró pátá náà la ẹgbẹ́ takuntakun náà mọ̀ rẹ̀ yín lọ́wọ́. Ẹ dákun, ẹ bá fi ìgbìyànjú kún gbìyànjú yín o. Àdàrọ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ìrónilágbára tí wọ́n bá ṣe fún àwọn agbófinró wa dáadáa, tó Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Nípa ọ̀rọ̀ òṣèlú, ẹ̀sájà bẹ lọ́run nínú àánú rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí aláàánú Ọlọ́run yẹn fún wa ń pẹ̀lú ògbó Ọlọ́run àánú gbà ní sí lásán.
Àmín o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Àfáà Jíbọ́lá láti ló sẹ́yìn.
Yes, àfáà Jíbọ́lá, à ń gbọ́ yín sà o.
Ẹ pé tí Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ kọjọ́ mẹ́ta.
Àmín, ẹ ṣeun.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn náà lèmi náà fẹ́ sọ nípa wọn. Wàhálà ọ̀pọ̀ lánàá lánàá yìí, wọ́n tún fọ́gi mọ́ ọmọ Haúsá kan, wọ́n tún fọ́gi mọ́ lórí nísẹ̀yìn. Tẹ̀lé ẹ kú tó kò fi ṣètò dá wàhálà lánàá nísẹ̀yìn. Kọ̀yẹ́ kó máa rí bẹ́ẹ̀ náà, àgbà tí ìṣẹ̀rẹ̀ táwọn bá dá ìdúró ọba dúró, ṣé bí padà àdíjọ́ mi lákòó bá ṣe ń tọ́ ẹ kó wọ́n fi mú ni, ṣé bí wọ́n padà tó mú tí ọba sì dúró béèrè làwọn náà nìkan wọ́n bẹ̀rù Ọlọ́run. Kọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n wá ń pa àwọn èèyàn, àwọn ẹni tó ń pé wọ́n ti wo ẹni tí àlẹ́ òfin yóò kú lógún ọdún 30 ọdún, Ọlọ́run máa lò wọ́n sábà bí èṣù wà lò wọ́n sábà láti máa pa wọ́n. Tọ́lọ́ lọ́run kọ́ ló ń lò wọ́n sábà bí èṣù ló ń lò wọ́n pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe tí ò dáa. Sọ ẹ dákun tó Ọlọ́run bá ṣàtúnṣe lórí rẹ o. Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ pé.
Lórí ọ̀rọ̀ tí ẹ sọ yìí, bóyá kí tó àkókò tí ò gbà wá ni ṣe rí report tó jáde lórí lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n kọ sínú news nìyẹn o. Èyí tí wọ́n kọ ni pé arákùnrin yẹn wípé ó sáré wọ checkpoint, ó dẹ̀ ṣubú, ó dẹ̀ kú. Ẹni tí ó jẹ́ PRO iléeṣẹ́ ọlọ́pàá, Àyẹ́ládé Ọláyínká nípínlẹ̀ Ọ̀yọ́ ló sọ wípé ní àná òde yìí wípé wọ́n ní arákùnrin ọ̀hún wọ́n dá dúró kò dúró, wọ́n fẹ́ sí checkpoint fún un, wípé ó wá ó sáré dé ibi kínní, ó ṣubú, fell from his motorcycle.
Ó ṣubú fúnra rẹ̀.
Ó ṣubú fúnra rẹ̀, ó sì kú. Ní tí wọ́n kọ sínú ìròyìn nìyẹn.
Tó èyí tí bàbá yìí wá sọ láti ìlú
Níṣẹ́yìn náà ni, níṣẹ́yìn náà ni.
Tìṣẹ́yìn náà ni tí mo sọ yìí.
Èyí tí wọ́n sọ pé wọ́n lu fọ́gi mọ́.
Èwo náà ni the same news náà, the same kinní náà ni, but iléeṣẹ́ ọlọ́pàá report táwọn fi síta nìyẹn.
Tó bàbá yìí àbá bí wọn ṣé ó sojú wọn wípé ọlọ́pàá ló fọ́gi mọ́ lórí? Ṣó sojú wọn? Tá a bá rí àwọn kan tí wọ́n lè pè láti ìlú Ìṣẹ́yìn sí.
Report iléeṣẹ́ ọlọ́pàá lèmi kà fún yín yẹn. So n tí wọ́n sọ nìyẹn wípé ó sáré dé ibi
Níbi tí wọ́n ti ń yẹ àwọn ọkọ̀ machine yẹ̀ fúnra rẹ̀.
ó sì ṣubú Kú fúnra rẹ̀. Tí Àyànládé Ọláyínká tí wọ́n fi léde nìyẹn. Mo rò bẹ́ẹ̀ understand sir. Tábà rẹ̀ tó wá sojú, ó sojú mi kòró ni o. Ẹ má wí tí ó sojú yín o.
Kó sọ.
Bó ṣe jẹ́ nù.
Láti Ìṣẹ́yìn a fẹ́ gbọ́.
Hello.
Ẹgbẹ́ káàárọ̀.
Káàárọ̀ o.
Yes, ó kọ́ ìbílẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Mọ̀nsúrù ẹ̀ láti Gàngán.
Yes, à ń gbọ́ yín sir.
A kí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kú iṣẹ́ takuntakun pẹ̀lú àwọn tí wọ́n bá mú ẹ. Ọgbọ́n dákun kọ́ fi ìyà tó tọ́ kó fi jẹ àwọn ènìyàn. Àwọn ọmọ kékeré tí ò tí ì lọ di eré púpọ̀, wọ́n á gidi bá wọn lò pọ̀. Nígbà bó fi àtọ́jú dá oúnjẹ wọn. Ẹ ṣé.
Ẹ ṣé o.
So iléeṣẹ́ ọlọ́pàá náà sì ti sọ wípé kí wọ́n kó àwọn ọlọ́pàá tí wọ́n wà involve, kí wọ́n tì wọ́n mọ́lé, wípé àwọn náà wọ́n bóyá Wọ́n dá a dúró ní ìdádúró tí ò ṣe, gẹ́gẹ́ bí ìròyìn tó jáde bó ṣe jẹ́nu.
Lẹ́jọ́ jẹ́.
Wọ́n kọ́ bíi pé wọ́n lugi rárá o. Hello. Ẹ
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ájì Akínfẹ́ wá láti jẹ́ ni o.
Yes, à ń gbọ́ yín sà, Aláàjì.
Mo kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ilé rédíò wa ní Kájọlá bíi àti Òkè Ògùn lápapọ̀.
Ẹ ṣeun Ẹ ṣé o.
Ẹ̀ní ṣiṣẹ́ o.
Àmín o.
Ọlọ́run.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ olóṣèlú ni. Mo pé gbogbo àwa ọmọ Òkè Ògùn lórí ọ̀rọ̀ gọ́fìnà tí wọ́n ń sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ọ̀rọ̀ pàtà ó tó àpérò lágbàlá ọmọ eriwo. Tí a bá fẹ́ kí kẹ̀yìn já wa bá wa lọ́wọ́, ó kẹ́ àwa náà fọgbọ́n rò ó. Ó yẹ ká àìfọwọ́lọ́wọ́ èjò máa ń ṣekú pa wọ́n. Tọ́bọ̀ ọ̀rọ̀ bá ti débi láti mọ yẹ ká fi mọ kí àwọn èèyàn wá jẹ́ ká ṣiṣẹ́, ká fi tọkẹ̀tọkẹ̀ tó títọ́ tó títọ́, ká fi bára wa gbé, ká fi wá wa ra wa hùwà, ká gbàgbé ọ̀rọ̀ òṣèlú. Torí àìtọ́wọ́lọ́wọ́ tí a bá gbàgbé ọ̀rọ̀ òṣèlú, a máa bẹ lẹ́nu, a máa pa, a máa fi bọ́ ojoojúmọ́ ni. Kọ̀tọ́ yẹ káwa náà lo ronú, ó yẹ kí Òkè Ògùn náà lè ṣe gọ́fìnà. Tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ ṣe ń dùn wá yẹn, àjọ gba èrò yẹn rò, kí àjọ rò pé kí ni àwa ọmọ Òkè Ògùn èèyàn làwa.
Ó dà sà. Ẹ 07047, ẹ jẹ́ ká máa ṣe ní pápápá torí àkókò wa, àròjọ musolókun. 070. Hello, hello, ẹ káàárọ̀.
Ẹgbọ́n sókè díẹ̀ o.
Yes, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Yes, ẹ ṣeun.
Àdúpẹ́ o.
Yeah.
Àdúpẹ́.
Ìròyìn lẹ fẹ́ dá sí, àsọ̀rọ̀ ètò ààbò, ìròyìn là ń dá sí. Ìròyìn.
Ìròyìn là ń dá sí o.
Ètò ààbò tẹ́ ẹ kà nípa pé àwọn bí àwọn kan tó ń ṣẹlẹ̀ ní Kwara.
Ok hẹ́n.
Tó tó ọlọ́pàá mẹ́ta. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ìjọba wa pé wọn ò gbìyànjú. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ọgbọ́n àtinúdá wọ́n tọ́gbọ́n bá ọgbọ́n bá tán nínú àgbà, ó máa ń tún mí ìgbọ́n ni. Wọ́n tún wọ́nà míì lọ́gbọ́n àtinúdá tí ó mú kí ètò ààbò wa ó tún já múṣémúṣé sí. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ọmọ Nàìjíríà ló ń kọ lóminú. Ó ń kọ́ wá lóminú, ìbò dẹ̀ ti dé, kí Ọlọ́run kó ṣàánú wa ni.
Àmín, ẹ ṣeun.
Nípa ti ìyá tí wọ́n pa tọ́lọ́pàá pa ọmọ ọmọ rẹ̀, a ti mọ̀ pé ó ti wà nílé ẹjọ́. Tó bí ṣe ń lọ, ìdájọ́ òdodo máa ṣẹlẹ̀ lórí ẹ̀. Èyí táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ defense, gbogbo nǹkan ló yé Ọlọ́run ọba. Láì pé bí wọ́n ṣe rí yẹn náà lórí, ó yé Ọlọ́run. Tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, adákẹ́dájọ́ lọ́lọ́run ọba. Ó dàbọ̀, ẹ̀ sábà látàbà àti ìbátan wáyé.
Ẹ ṣeun bàbá àtúntò, ẹ ṣé o. Ẹ à ní lè gbé ìpè kankan mọ́ ní àárọ̀ yìí torí a ní iṣẹ́ ilé ìta fẹ́ jẹ́ tó bá di aago 8. Ẹ jẹ́ àdókè lọ́n tá a bá padà dé, àmọ̀ tẹ̀wájú. Ẹ kú kalẹ̀.
Ire bá wa lókè èfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi Sip FM ló ń jẹ́ 89.1.
Lókè ò ló ti búyọ́ ò lágbègbè Ìṣíà 89.1 lókè ò ló ti búyọ́ ò lágbègbè Ìṣíà. Ìgbélárugẹ iléeṣẹ́ àtìlẹ́yìn okòòwò ìyẹn gan-an ló jẹ́ iṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí ò, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM Ìṣíà Òkè o máa gbọ́ lọ.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀ àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Àgbàdà tó bá gbóná nílé ìtàgbàdo, àmọ́ o bílẹ̀ bá ń pò yìí, tọ́gẹ̀dẹ̀ àgbagbà tó yìí ó sọ ọmọ rọ̀gbọ̀dọ̀ bá wa ń so wẹ́wẹ́ tí àgọ́ ara wa ń fò ní kúfọ̀lá dìde, tó ìwádìí pàgọ́ ara ń dẹnu kọlẹ̀, tálàáfíà ara wa ń di fíafíà. Má fòyà, Istijaba Asifau Oil ní kí o wá kàn. Istijaba Asifau Oil ni yóò gba àgọ́ ara rẹ lọ́wọ́ ẹ̀fọ́rí ìtúlù, ogun àìróorun sùn, ọwọ́ àtẹsẹ̀ tó ń kú tàìtàì, ara ríro, ara títa, òun kára ó máa yún ni, tàbí èyí yòówù àìlera tágọ́ ara rẹ bá ń dojú kọ. Iṣẹ́ ńlá tó ń ṣe lágọ̀ọ́ ara pọ̀ ju iye owó tà fi ń tà á lọ. Istijaba Asifau Oil ó wà lárọ̀ọ́wọ́tò rẹ̀. Iléeṣẹ́ NAFDAC fòǹtẹ̀lù pé ó yẹ ní lílò ọmọ ènìyàn. Láti ra òróró Istijaba Asifau, kàn sí wọn ní Istijaba House ní àdójúkọ Debo Ultrasound, Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 09032648014, 09032648014. Istijaba Asifau Oil, iléeṣẹ́ Istijaba Asifau Limited ló ṣe é. Istijaba Asifau Oil dé, àlàáfíà dé bá àgọ́ ara rẹ̀.
Yéé, orí mi ò tẹ́mi mi ò ní bọ́ báyìí.
Aya mi, ewo tún ni báyìí?
Baálé mi, orí fífọ́ àti nínú rìn náà ni.
Orí fífọ́ ẹ̀wẹ̀, ara yíyún ni tàná, ewo tún ni torí fífọ́ àti inú rírun báyìí? Bẹ́ẹ̀ ló ti fìgbà kan pariwo pé gbogbo ara rẹ̀ ní kúta ìta yìí.
Ẹ wò ó baálé mi, kò tí ẹ yé mi, àfi bí ìgbà pé èmi ni gbogbo àìsàn ilé ayé yìí ń ṣe.
Ọ̀dà kò sí wàhálà, èmi náà ti jáde sọ̀rọ̀ ara mi, mo dira rẹ wá ni. Ó yá gbà gbẹlura ajẹ́bí idán ni Istijaba Ashifau Oil ni wọ́n ń pè.
Ẹ wò ẹ bá mú baálé mi, ẹ ṣàjẹ́ tiẹ̀ kọ́kọ́ lò ná.
Ahan, aya mi, bọ́ọ̀ wà lára rẹ báyìí?
Ah, baálé mi, ìṣe lára mi balẹ̀ wẹ̀sì, àfi bí ìgbà pé kinní òun ló fi àìsàn síbẹ̀.
Mẹ́bí mo sọ fún ọ, Istijaba Ashifawu Oil lórúkọ rẹ̀. Ajẹ́bí idán àpòlálá oògùn tó ń wa ìṣan oríṣiríṣi àìlera ara. Eléyìí tó lè mọ fi ọ lápè bíi ara yíyún, orí fífọ́, kí ara àbẹ́sẹ̀ mọ́ kúta ìta, ara ríro, ara yíyún, tẹ́ ẹ mọ́ rọpárọsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo iṣẹ́ rẹ̀ pọ̀ ju owó ẹ̀ lọ. Àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà. Iléeṣẹ́ Istijaba Ashifawu Limited ló ń pọn tó ń pin tó ń tà. Olú iléeṣẹ́ wọn kalẹ̀ sí Istijaba House, ládojúkọ Depot Ultrasound, Alálùbọ́sà nílùú Ọ̀yọ́, tí ẹ̀ka iléeṣẹ́ wọn sì wà ládojúkọ ilé epo Abbas ní Odò Òrì, Agbowó Road, Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09032648014. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 09032648014. Àǹfààní wà níléeṣẹ́ wọn fáwọn alára túntà tí wọ́n bá fẹ́ máa kó lọ́pọ̀ yanturu. Istijaba Ashifawu Oil, awogba àrùn mágbẹ̀jẹ̀ ni. Ìwọ náà dánwò lónìí, wàá gbà pé Ọlọ́run fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn láti iléeṣẹ́ Istijaba Ashifau Limited, iléeṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe Istijaba Ashifau Oil tí wọ́n wà ní ìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ òòdú tí wọ́n ṣe àìmọ̀ fún olóko, wọ́n ti máa ń wá sí orí àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan níkànnì yìí tẹ́ ẹ sì ti gbọ́ nípa wọn dáadáa. Iléeṣẹ́ Istijaba Òun náà ni wọ́n ń ṣe àwọn ohun tó ń ṣe ara láǹfààní gẹ́gẹ́ bí Rukia soap, Istijaba Ashifao, Istijaba Ashifa oil, eléyìí tí wọ́n gbé dání gangan tí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ wípé ó ń ṣiṣẹ́ takuntakun. Bákan náà, cleanser powder òun náà wà ní iléeṣẹ́ wọn, eléyìí tó jẹ́ pé tí èèyàn bá ti dà á sómi, ó ní iṣẹ́ takuntakun eléyìí tí òun náà ń ṣe ní àgọ́ ara. Láìpẹ́ láì jìnnà, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Istijaba wọn ó darapọ̀ mọ́ wa ní orí ètò lójú òpó gbohùngbohùn wa, tó sì jẹ́ pé wọ́n á sọ̀rọ̀ nípa ohun tó ń jáde láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited, eléyìí tí wọ́n kalẹ̀ sí ìdojúkojú Debo Ultrasound ní Alálùbọ́sà, ìlú Ọ̀yọ́, níbi tí wọ́n irú iléeṣẹ́ wọn gangan tó wà. Ẹ má wàá gbàgbé o, iléeṣẹ́ wọn ó tún ti kalẹ̀ sí ìlú Ìṣẹ́yìn, eléyìí tí àwọn èèyàn tí wọ́n ti ń kó lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn tí wọ́n máa ń lọ sí ìlú Ọ̀yọ́ tẹ́lẹ̀ láti lọ́ọ́ máa kó, wọ́n ti balẹ̀ sí ìlú Ìṣẹ́yìn báyìí. Tí wọ́n bá ti darapọ̀ mọ́ wa, gbogbo àwọn àlàyé yìí ní kúnkún òun náà ni wọ́n ó ṣe láti ẹnu aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Istijaba Ashifao Limited.
Yéé, orí mi ò tẹ́mi mi ò ní bọ́ báyìí.
Aya mi, ewo tún ni báyìí?
Baálé mi, orí fífọ́ àti nínú rìn náà ni.
Orí fífọ́ ẹ̀wẹ̀, ara yíyún ni tàná, ewo tún ni torí fífọ́ àti inú rírun báyìí? Bẹ́ẹ̀ ló ti fìgbà kan pariwo pé gbogbo ara rẹ̀ ní kúta ìta yìí.
Ẹ wò ó baálé mi, kò tí ẹ yé mi, àfi bí ìgbà pé èmi ni gbogbo àìsàn ilé ayé yìí ń ṣe.
Ọ̀dà, kò sí wàhálà, èmi náà ti jáde sọ̀rọ̀ ara mi, mo dira rẹ wá ni. Ó yá gbà gbẹlura ajẹ́bí idán ni Istijaba Ashifao oil ni wọ́n ń pè.
Ẹ wò, ẹ bá mú baálé mi, ẹ ṣàjẹ́ ní tiẹ̀ kọ́kọ́ lò ná.
Ahan, aya mi, bọ̀ wá lára rẹ báyìí.
Ah, baálé mi, ìṣe lára mi balẹ̀ wẹ̀sì, àfi bí ìgbà pé kinní òun ló fi àìsàn síbẹ̀.
Mẹ́bí mo sọ fún ọ, Istijaba Ashifawu oil lórúkọ rẹ̀. Ajẹ́bí dàpọ̀ lálá oògùn tó ń wa ìṣan oríṣiríṣi àìlera ara. Eléyìí tó lè mọ fi ọ lápè bíi ara yíyún, orí fífọ́, kí ara àbẹ́sẹ̀ mọ́ kú tàìtàì, ara ríro, ara yíyún, tẹ́ mọ́ rọpárọsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo iṣẹ́ rẹ̀ pọ̀ ju owó ẹ̀ lọ. Àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà. Iléeṣẹ́ Istijaba Ashifawu Limited ló ń pọn tó ń pin tó ń tà. Olú iléeṣẹ́ wọn kalẹ̀ sí Istijaba House, ládojúkọ Depo Ultrasound, Alálùbọ́sà, nílùú Ọ̀yọ́, tí ẹ̀ka iléeṣẹ́ wọn sì wà ládojúkọ ilé epo Abbas ní Odò Òrì, Agbowó Road, Ìwó, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09032648014. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, 09032648014. Àǹfààní wà níléeṣẹ́ wọn fáwọn alára túntà tí wọ́n bá fẹ́ máa kó lọ́pọ̀ yanturu. Istijaba Ashifawu oil, awogba àrùn mágbẹ̀jẹ̀ ni. Ìwọ náà dánwò lónìí, wàá gbà pé Ọlọ́run fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Àgọ́ ara tó bá jí pépé ní bá wọn dáṣà iṣu àjẹbọ́dúndé, àgbàdà tó bá gbóná ní ilé ìtàgbàdo. Àmọ́ o, bílẹ̀ bá ń pò yìí, tọ́gẹ̀dẹ̀ àgbagbà tó yìí ó sọ ọmọ rọ̀gbọ̀dọ̀ bá wa ń so wẹ́wẹ́, tí àgọ́ ara wa ń fò ní kúfọ̀lá dìde, tó ìwà dípàgọ́ ara ń dẹnu kọlẹ̀, tálàáfíà ara wa ń di fíafíà. Má fòyà, Istijaba Asifaru oil ní kí o wá kàn. Istijaba Asifaru oil ní yóò gba àgọ́ ara rẹ lọ́wọ́ ẹ̀fọ́rí túlù, ogun àìróorun sùn, ọwọ́ àtẹsẹ̀ tó ń kú tàìtàì, ara ríro, ara títa, òun kára ó máa yún ni, tàbí èyí yòówù àìlera tágọ́ ara rẹ bá ń dojú kọ. Iṣẹ́ ńlá tó ń ṣe lágọ̀ọ́ ara pọ̀ ju iye owó tà fi ń tà á lọ. Istijaba Asifaru oil ó wà lárọ̀ọ́wọ́tò rẹ̀. Iléeṣẹ́ NAFDAC fòǹtẹ̀lù pé ó yẹ ní lílo ọmọ ènìyàn. Láti ra òróró Istijaba Asifawo, kàn sí wọn ní Istijaba House ní àdójúkọ Debo Ultrasound, Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 09032648014, 09032648014.
Istijaba Ashifawu oil. Iléeṣẹ́ Istijaba Ashifawu Limited ló ṣe é.
Istijaba Asifawu oil dé, àlàáfíà dé bá àgọ́ ara rẹ̀.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Istijaba Ashifao Limited, wọ́n ti wà lójú òpó pẹ̀lú wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, olóòtú.
Naam, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Yes, kí gbogbo àwọn aráalé kí wọ́n lè mọ ẹni tí à ń bá sọ̀rọ̀, ṣé ẹ lè bá wa dárúkọ yín fún àwọn tó ń gbọ́ wa?
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì alálùbáríkà níbi tí gbogbo afẹ́fẹ́ ìkànnì fẹ́ dé. Ìlera ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó di fíafíà o.
Àmín o.
Ọlọ́run ó dúró tì wá, Ọlọ́run ó sì jẹ́ kára àánú gbà.
Àmín.
Ẹ ó kọ̀ mí ní sọ yọdún sí mi Istijaba. Mo jẹ́ alákòóso àti olùdásílẹ̀ iléeṣẹ́ Istijaba Asifau Limited. Eléyìí tí a wà ní Alálùbọ́sà, opposite Debo Transat ní Ọ̀yọ́ Aláàfin.
Naam.
Ẹ káàbọ̀ sórí
Gẹ́gẹ́ bí a ti ṣe ṣe àlàyé kó tó di pé ẹ darapọ̀ mọ́ wa, a sọ̀rọ̀ nípa àwọn tó ń jáde láti iléeṣẹ́ yín, Istijaba Shifau oil, Istijaba Rukia soap, Istijaba cleanser powder àti àwọn nǹkan míì tó ń jáde láti iléeṣẹ́ yín. Ṣẹ́yìn náà lè bá wa ṣàlàyé lẹ́kùn kẹ́kẹ́ fún àwọn tó ń gbọ́ wa?
Ẹ ṣeun, olóòtú. Ẹ òdú ni wá ní ilẹ̀ Yorùbá, lókè Ògùn àti gbogbo àgbègbè káàkiri. Níléeṣẹ́ Istijaba, ìwòsàn súnà lágbédá níléeṣẹ́ wa tí Ọlọ́run ti ń lò wá ní onísábàbí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Nínú àwọn yìí táwa ń pèsè níléeṣẹ́ Istijaba, òun náà ni Istijaba Asiva Oil. Àwọn míì á máa pè ní òróró gbogbo nìṣe, àwọn kan á máa pè lóòró ìṣẹ́gun, àwọn kan á máa pè lóòró atura. A ní Istijaba cleanser oil, a ní Istijaba cleanser powder, a ní ẹ̀yọ̀ ràkúnmí, a ní black diamond powder, eléyìí tó ń ṣiṣẹ́ fún ọkùnrin tí ò bá lè ṣe dáadáa lọ́dọ̀ olólùfẹ́. A ní oyin, a ní àdí ẹ̀yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dẹ̀ tún produce ukia water náà ní iléeṣẹ́ Istijaba Asiva Limited.
Bẹ́ẹ̀ ni àwọn tẹ́ wá dákọ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ṣáà lè mọ èyí tí kọ̀ọ̀kan rẹ̀ tó ṣiṣẹ́ fún lágọ̀ọ́ ara.
Ẹ ṣeun. Àkọ́kọ́, níwọ̀n àkókò tá a wà yìí tí rọpárọsẹ̀ tá a mọ̀ sí táwọn eléèbó ń pè ní stroke tí ń dọ̀pọ̀lọpọ̀ láàmú, àti ẹ̀jẹ̀ ríru tí a mọ̀ sí high blood pressure. Àwa wá Ọlọ́run wá lò wá ní onísábàbí pé tọ̀ eléyìí tó sẹ̀mọ́ wa omi láti ju kẹ́nu tó bá ti ní àwọn omi yìí ní àwọn òróró yìí lọ́dọ̀, èyí tó jẹ́ mímu, èyí tó jẹ́ para, tí nǹkan yìí bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, wọ́n máa jẹ́ prevention. Àpapọ̀ bí ẹ̀ bá ti ń lo àwọn nǹkan yìí, inshallah rahman yóò dúpẹ́ fọlọ́run. So irú Istijaba ti bá Ọlọ́run ló sábà bí láti jẹ́ tako ọpá-rọsẹ̀, kí ẹ wà nínú kí ẹ mọ̀ lè gbápá, kí ẹ lè mọ̀ gbẹ́sẹ̀. Bákan náà, kí ara máa ròyàn, kí orí fífọ́, ẹlòmíì orí fífọ́ ní ìṣẹ́jú, ó ti lo nǹkan tí òun náà bá yọ ọ̀pọ̀ àbójọ́wọ́ kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ti fòówó ìpara. Ẹ má gbàgbé pé mo máa ń tẹnu mọ́ pé láàrin ìṣẹ́jú kan lèyìn ó mọ̀ pé yẹn lo nǹkan. Bákan náà, kéèyàn máa rohun sùn. Ẹni tí ìbá rohun sùn méjì ni ó lè jẹ́ sí pé ìfúnpá rẹ̀ ga, tàbí kó jẹ́ sí pé àwọn atiláwí náà ń dá láàmú nù àgọ́ ara rẹ̀. Tí ọ̀fà bá pọ̀ nù ara, èèyàn lè má rohun sùn. Tó bá lò ó ìsìjàmbá yóò sùn, ó ti ń ṣe kéèyàn tó ń sùn kọjá táìmù tí ó jìkà tí ó mọ tí ó lọ bí iṣẹ́. Bákan náà, ara títa, ara yíyún, gbogbo nǹkan yìí lòró ìṣẹ́ takò. Bákan náà, òróró yìí tó dáa fún bébì. Tí bébì bá ń lò òróró yìí, yóò máa sùn dáadáa, yóò wà nílé àgbègbè, kò sí ní dòbí rẹ̀ láàmú lóru. Bákan náà, olóyún amósùnmọ́mọ́jọ́ tí máa ń fowó ìpara, ẹsẹ̀ ń ro mí ni o, ẹ̀yìn ń ta mí ni o, oorun sùn, gbogbo òkú ń bẹ. Bákan náà, òwúrọ̀ ètò wa fún ìtúsílẹ̀. Ẹ̀rí ẹlòmíì tó bá ti sùn báyìí, kó má ti sùn ni ife ń jẹ àmàlà ní ọmọ ìjẹba. Ìbálòpọ̀ ojú oorun ó ti di mọ́líkì fẹ́lòmíì la ayé tiẹ̀ ti sọ́lòmíì gbà tí ọ̀nà àbáyọ. Tọ́wọ́ rẹ bá ba owó ìjàmbá tó fi ń para àwọn ẹ̀mí kan náà ń dọ̀la àmú ọ̀sá fún ọ. Bákan náà, owó yìí ń tẹ́ tako ìkórìíra ẹ lọ́pọ̀lọpọ̀ gbà máa mẹ́nu bá ẹ̀rí ẹlòmíì ti lé 50, ẹlòmíì ti lé 40, títí tó ń bẹ lọ́wọ́ ọkọ ẹ, tó ń bẹ lọ́wọ́ ìyàwó, títí ń sọ pé ní sobìnrin ó lè kó yẹ pàmì kan ní dọ́là àmúnú àgbára rẹ tó òfin léèyàn gidi pè ọ́. Tó o bá ti lò owó ìgbà àwọn ẹ̀mí kẹ̀mí àwọn kọ́wọ́ ìwò pààyè rẹ lẹ̀. Bákan náà, owó ìdá púpọ̀ fún ẹni tí ń tajà. Ẹni tí ń tajà tí bá ń fowó ìpara yóò máa ta dáadáa. Ẹ wò iṣẹ́ tó owó ìpè ó pọ̀ gan ní bá kí nǹkan sọ díẹ̀ ń bẹ̀ náà ni. Ìpara wá ní òróró yìí, òróró yìí Istijaba Asifa oil tó di gbajúmọ̀ nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé báyìí. Ìpara ni bẹ́ẹ̀ bá ti fi lè para báyìí, yóò dúpẹ́ fọlọ́ àìsí ipò mọ̀ nǹkan. Bákan náà, èyí tó jẹ́ ìyàwó ọkọ rẹ̀ nu, ìyàwó rẹ̀ tá a mọ̀ sí bí òun ni mímu mímu yẹn, inú yẹn ń gbóná ni, inú yẹn ń kùn ni, ìwọ́n jẹ́ nǹkan jẹ́ nǹkan tí ń dá láàmú tó rọ́nà àbáyọ. Tó bá ti mú òróró láàrin ìṣẹ́jú kan, wọ́n gómìnà fún nǹkan wọnú ara rẹ̀, à ń pè ní cleanser oil. Bákan náà, àtúwá ní ẹ̀yọ̀ ràkúnmí. Ẹ̀rí ẹ̀yọ̀ ràkúnmí yóò mọ̀ dáa gan. Gbogbo àmọ́ tẹnu mọ́ pé ilé tí ò bá ní ẹ̀yọ̀ ràkúnmí àtọwọ́ Istijaba, wọ́n mí sí nǹkan o. Tó gbẹ̀ ẹ̀yọ̀ ràkúnmí, iṣẹ́ tí ń ṣe pọ̀, èyí lè ní attack lẹ́ẹ̀kan náà tí wọ́n ní ó kàn ní kádà attack. Tó bá ti mọ ràkúnmí, ó jẹ́ ọ̀fà ni, ó jẹ́ ìtara ni, ẹ pápá láàrin ìṣẹ́jú 5 ni ìwọ náà ó dìde tó sì lókun padà. Ẹ ìwọ wá lẹ̀ yọ ìtọ̀ ṣúgà ni, ìwọ ní fúnpá gíga ni, ìwọ olókun ni, ìwọ òtí ẹ̀yìn kékeré wà lára rẹ tí ń dọ́là mú ni. Tó bá ti gbé ẹ̀yọ̀ ràkúnmí sára, wàláhì ó dúpẹ́ fọlọ́. Tó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a ní kí àwọ̀ ta omi ìtúsílẹ̀. Tẹ́yìn bá mu omi yìí, ẹlòmíì ò ní wọ́n gbọ́wọ́ lòun kò ní òjò òun oyún ní, ẹlòmíì ò ní wọ́n gbọ́wọ́ lòun ńlá ní òjò òun lọ́kọ̀. Tó bá ti mu omi yìí, omi ìtúsílẹ̀ ni. Tó wà ní kí á sọ à ń ta ní ọ̀pọ̀ nílé ìtẹ̀ Istijaba. Tẹ́yìn náà bá yọjú sí wa, tẹ wá rà á, àbí ẹ̀yin náà fẹ́ máa jẹ́ rẹpẹtẹ, tẹ́yìn náà máa tà á, àwọn tí wọ́n ti ń tà á, àwọn tí wọ́n ti ń bára dòwò pọ̀, wàláhì wọ́n ń ṣàdúrà fún wa ni. Tó ẹ̀yin náà kàn sí wa, kẹ́yìn náà ti gidi káyọ̀ wà lára àwọn tí ó máa dúpẹ́, tí ó wà nínú ọlọ́pẹ́, tí ó sì máa tí ó wà nínú tí ó dúpẹ́ lórí ìtàgbékalẹ̀ nílé iṣẹ́ Istijaba.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé àti wá máa kó àwọn product Istijaba ó ti kalẹ̀ sí ìlú Ìṣẹ́yìn fún àǹfààní tí a ní ní àárọ̀ yìí, tá a sì ní fún bíi ọ̀sẹ̀ kan báyìí. Ṣé ẹ lè ṣàlàyé ibi tí ọ́fíìsì yín wà nílùú Ìṣẹ́yìn?
Àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní Òkè Ògùn mẹ́wẹ̀ẹ̀wá, all 10 local government ní Òkè Ògùn, mo kí wa gan látara wípé bó láti rí àwọn product wa yìí ní àrọ́wọ́tó.
So iléeṣẹ́ Ìsìjàbà ti wá sí iléeṣẹ́ wọn, ẹ̀ka iléeṣẹ́ wọn báyìí sí ìlú Ìsẹ́yìn. Gbogbo ibi tẹ́ bá gbà wọlé sí Ìsẹ́yìn, ẹ náà lọ sí Amao Street. Amao Street yìí ó wà ní Barracks. Tẹ́ bá ti dé Amao Street yìí, ẹ̀ka ilé márùn-ún sí títí express tó wá láti Ìbàdàn sí, tó wá látọ̀yẹ̀ sí Ìsẹ́yìn yẹn, Amao Street ní IGDS. So ilé márùn-ún tí títì yẹn ti máa yọ̀ sí alálá méjì báyìí, òkè ìkànnì àwọn fúláàtì òkè yẹn láwà. So ọ́fíìsì àyẹ̀ dojúkọ Deeper Life Church ní Amao Street, ilé karùn-ún, ibẹ̀ ni ẹ ti máa yanjú sí wa. Gbogbo ẹ bá wá fẹ́, ẹ̀yin fẹ́ ṣàyẹ̀wò ni o, ẹ̀yin fẹ́ ra nǹkan tẹ́ mọ tẹ́ ló fara yín, àbẹ́yìn fẹ́ mọ ẹgbẹ́ alára tó ta, ẹ bá ti débẹ̀ ẹ ti pẹ́ fọlọ́. Àwa ní máṣíìnì kan, máṣíìnì yìí wà powerful gan, ó jẹ́ sí pé kò fẹ́ sí, kò fẹ́ sẹ́ni tó fẹ́ ní. Téèyàn bá délé sa ìsìnjàmbá tó bá gun máṣíìnì yìí, gbogbo àkéèyàn ti wà nínú stroke fọdún 10, àní ẹgbẹ́ wá. Tẹ́ bá ti gbé délé sẹ́yìn tí wọ́n tó bá ti gun máṣíìnì yìí báyìí, yóò tó gbogbo egun, gbogbo iṣan tó ti dòkú, yóò jí dìde. Gbogbo tẹ́ bá fún gan láàrin ìṣẹ́jú 5, gómìnà tó nǹkan bọ́ sórí òun lára tó pé méjì ní tẹ́ tí wá ń ṣe, yóò sì ṣe àlàáfíà, yóò tó wá tẹ̀ tó sílẹ̀. Tó máṣíìnì yìí, ìlú Ọ̀yọ́ Aláàfin ló wà, ó ti wá kalẹ̀ sí ìlú Ìsẹ́yìn ní barracks area. Kò sígbà tẹ́ débẹ̀ tẹ́ ní rí lò torí 24 hours ìnira máa ń wà ní agbègbè yẹn. Tó ẹ̀yin náà kàn sí wa, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa jẹ́ alágbàtà, tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, 115,000 lónìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́lẹ̀ lọ́jà, ó bá ti ní àfẹ́ kéèyàn máa dà wọ́n láàmú, àwọn ló sì fẹ́ dà yín náà láàmú. Tí o bá ti gbẹ́ jẹ́ alágbàtà, ó ra pálí owó ìsìjàmbá méjì, ó ra ẹ̀rọ àkómi 10, tó nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó sì rẹ́gísítà. Tó bá ti rẹ́gísítà, á máa fọ eré ibi tí wọ́n náà ti ń tà á, táwọn yóò ti máa rà lọ́dọ̀ tiẹ̀ náà. Ẹ̀yin lè darapọ̀ mọ́ wa. Àwọn tó ti ń bá wa tà á, wàláhì wọ́n dúpẹ́ fọlọ́run ọba ni.
Now, ní àwọn alágbàtà yín tí wọ́n ti wá wà, àwọn existing alágbàtà, àwọn agbègbè ibo ni wọ́n wà?
Ẹ ṣeun. Àkọ́kọ́, olùléṣẹ́ wa wà ní àdójúkọ Débọ̀ Transant ní Ọ̀yọ́ Alá. Gbogbo bí ẹ bá ti gbà wọlé ẹ̀yẹn tálẹ̀ lọ Ìsìjàbà ní Lálùbọ́sà, ọlọ́kadà tí ẹ bá rí ẹ pè, wọ́n gbé yín dọ́dọ̀ wa ní Lálùbọ́sà. Bákan náà, a wà ní àdójúkọ ilé epo Abbas, Agbowó Odò Road, ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Ìwó, ẹ̀rí sọ wa ń bẹ̀. Bákan náà, a ti wà ní Ìsẹ́yìn, mo lè dákọ ní Amos Street, ilé karùn-ún títí tí ní opposite Deeper Life Church nílùú Ìsẹ́yìn. Ẹ wọ́n fẹ́ jẹ́ ẹ wọ́n fẹ́ lọ lọ́dọ̀ àwọn alágbàtà wa, ẹ lọ sí ilé ńlá Ẹ̀kúlé lọ́dọ̀ Mr Lateef Ìjàọlá ní ìlú Ìsẹ́yìn, ẹ bá òwò Ìsìjàbà ń bẹ̀. Ẹ lọ sí Adó Àwáyé lọ́dọ̀ Alájà Sàràfà Medicine Store ní Adó Àwáyé, ẹ rí òwò Ìsìjàbà ń bẹ̀. Tàbí kẹ lọ sí Ọlá Olúwa, alájà ìyàwó Alájì Músẹ̀ ní Adó Àwáyé, ẹ rí òwò Ìsìjàbà lọ́dọ̀ wọn. Tàbí kẹ lọ sí ìlú Òkè o, pẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lókè o, ẹ̀yin fẹ́ mọ̀ra pálí ni, ẹ fẹ́ rẹ̀ rà fún kíkà padà ní ẹ lọ́sọ̀dọ̀ ẹ lọ́ọ́ medicine store ní Òkè o, ẹ bá àwọn product wa ń bẹ̀. Tàbí kẹ lọ sí ìlú Ìgànná lọ́dọ̀ Yálà Chief Medicine Store ní Ọládùnní House, ọ̀nà tó wá láti Ìgànná wá sí Ìlérò, tó ní ilé epo emsor, ẹ ti rí store Yálà Chief Medicine Store ní ìlú Ìgànná. Tàbí kẹ lọ sí Ìwéré-Ilé lọ́dọ̀ Mujidat Ọlálẹ́yẹ Medicine Store ní ìlú Ìwéré-Ilé. Bákan náà, ní ìlú Ìbàràpá, ẹ lọ sí ọ̀dọ̀ Mr Hakeem Radionic ní Ìgàngàn. Kàmájídé Ìgàngàn náà ká lọ sí Mr Hakeem Radionic eléyìí tí wọ́n wà ní Òkè Ọlá ní ìlú Ìgàngàn bákan náà. Tàbí nílẹ̀ Tápà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Alu Malaika, Ìmáàmù Sùmùrà, Alu Malaika, Ìmáàmù Sùmùrà ní Tápà, ẹ bá òun wa ń bẹ̀. Ní ìlú Tẹ́dẹ́ àti ní Alágbàtà, bàbá wa Imam Chief Imam Anwarul Islam ní Grand Missioner Anwarul Islam gbogbo ilẹ̀ Tẹ́dẹ́, ẹ lọ sí ọ̀dọ̀ wọn, Alhaji Sa Balẹ̀, Alhaji Sa Balẹ̀ ní ìlú Tẹ́dẹ́, tó ní ìgbà ní Òkè Ògùn ní ìlú Tẹ́dẹ́, chief Grand Missioner Anwarul Islam, àwọn náà ti dòkú, wọ́n ti darapọ̀ mọ́ wa ní Tẹ́dẹ́. Pé ẹ̀yin káyọ̀ sọ pé ẹ̀ ìgbọ́dọ̀ tẹ̀ wá ní Tẹ́dẹ́, ẹ kú oríire, wọ́n ti darapọ̀ mọ́ wa láti bí ìjẹrin, àwọn èèyàn dẹ̀ ti lọ́ọ́ rà. Àbí kẹ́ ẹ pe nọ́mbà wa láti bá wa jẹ́ alágbàtà.
Kẹ́ ẹ
Àbí kẹ́ ẹ náà máa rà á, kẹ́ ẹ sì máa ló kẹ́ Àlàáfíà lórí ìlera yín.
kẹ́ ẹ tó pe nọ́mbà. Kẹ́ ẹ tó pe nọ́mbà dókítà, ẹ já fún àwọn èèyàn mélòó ní àǹfààní kí wọ́n pè, kí wọ́n béèrè béèrè. Lẹ́yìn ìgbà náà, ẹ wàá pe nọ́mbà, ẹ wàá dágbére, á wàá lo àwọn jingle eléyìí tó jáde láti iléeṣẹ́ yín. 070477064 náà la fi gba ìpè, 070477064. Èèyàn mẹ́ta méjì náà la fún. Tẹ́ bá ní ìbéèrè pàápàá. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ló fẹ́ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Bí màá di ọmọ láti gbọ́ra.
Mr Jimoh Adéyẹmọ láti Igbó Ọ̀rà, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ dókítà ni pé ṣé wọn ò ní alágbàtà ní gbọ́ra ni?
Ẹ gbọ́, ní Igbó Ọ̀rà ńkọ́?
Igbó Ọ̀rà àti ní mákẹ́tà ń bẹ, àwọn èèyàn à ń retí ẹni tí ó dà kó máa tó máa.
Wọ́n láwọn ò tí ì ní alágbàtà láti gbọ́ ọ̀rà sà, ṣé ẹ gbọ́ sà?
Á bá yín ṣiṣẹ́ lórí ẹ̀.
Wọ́n láwọn ò bá yín ṣiṣẹ́ lórí ẹ̀.
Gbogbo àwọn nǹkan tẹ máa ń kiri tí ẹ máa ń gbọ́ lórí rédíò yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àwa ló lè rí òdodo gbámú pé bẹ́ẹ̀ lórí.
Ó dà, ṣe ti gbọ́? Wọ́n ní àwọn ò bá yín ṣiṣẹ́ lórí bálágbàtà ó ṣe wá láti gbọ́ ọ̀rà. 07047700064, ó nìkan náà là á lò ní abala yìí fún tààrọ̀ yìí, 070477000. Hello.
Hello.
Hello, ẹ ti wà ń bẹ̀ o.
Orúkọ yín o.
Ah, hello. Ah, ẹ má bínú o, nígbà tẹ́ ẹ tètè sọ̀rọ̀ ní ọjọ́ dẹ̀ ń lọ. 07047700064, 070. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
O, ìlú wo lẹ ti ń pè wá?
Ẹ rọra ẹ, àwọn oògùn tẹ sọ nípa sóòkì yẹn.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Láti sẹ́yìn láti ń pè.
Kí lorúkọ yín?
Bọ́láńlé ló ń sọ̀rọ̀.
Ok, Mr. Bọ́lá, à ń gbọ́ yín.
Ẹni tí sóòkì yẹn bá mú tó ti pẹ́, sápẹ́ gbogbo ara yẹn kò rí gbogbo ọwọ́ gbé àtẹ̀tẹ̀ yẹn. Ó ṣé masíìnì yẹn tẹ̀ ń sọ yẹn nísìnyí, ẹni yẹn àti pé jáde jẹ ó ní ọbẹ̀ nira díẹ̀.
Ẹ gbọ́, ṣẹ́ ń gbọ́ béèrè yẹn?
Ẹ bá ní bẹ ẹ rí ìwé yẹn báyẹn.
Ṣẹ́ ń gbọ́ ẹ̀yin náà ẹ mọ̀?
Owó ní ti machine.
Ok.
Ẹ̀yọ́ rà fún mi àti para ẹjọ́ kọ̀ọ̀kan máa lò ná. Nígbà tára bá ti wá ìdára bọ̀ tó ti lè gbé ẹsẹ̀ tó ti lè rìn ìláwọ̀ àtẹ̀ ẹni tí ó lè rìn tó ti ò jágere dáadáa ló nílò machine yẹn.
Tó lè rìn tí tiẹ̀ ò já geere, kìí ṣerú tàwọn tí wọ́n ń sọ. Wọ́n ní àwọn, ṣẹ́ gbọ́ bọ̀dá?
Mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, wọ́n ní àwọn ẹ̀yọ́ ràkúnmí àti àwọn èyí tó lè kọ́kọ́ mọ́, tí bàbá lè kọ́kọ́ mọ́ lò àbí mọ̀mọ́ ni, òun ni wọ́n kọ́kọ́ mọ́ lò tí ara ó fi máa jẹ́ ara bọ̀ padà. Tára bá ti ń jẹ́ ara bọ̀ padà, lèyìn ó ṣe direct ẹ̀ sórí machine. Sóyè yín báwọn.
Ọ̀dà sà.
Ẹ̀hẹ́n, 07047700064, 07047700064. Hello, ó kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè?
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ yín o.
Màṣídì Adéyẹ láti Làlátẹ̀.
Ẹ̀hẹ̀, ìpè yín náà lágbà kan ìlàbàlà ẹ̀. Hello.
Ìbéèrè tó ti fẹ́ béèrè ni pé òróró ìsìnjábà yẹn, àwọn ò tí ì gbúròó ẹ̀ ní Làlátẹ̀ ti wà.
Ṣé ẹ gbọ́ dókítà? Wọ́n ní àwọn ò tí ì gbọ́rọ̀ rẹ̀ ńlá látẹ̀.
Ẹ àwọn èèyàn ti ń kàn sí wàhálà látẹ̀pá àwọn fẹ́ jálágbàtà àti ìwà rẹ̀ tó serious. Bàbá ti rẹ̀ tó serious, kò sí wàhálà àmọ̀dákọ̀ sí náà, ó ti wà ní Tápà lọ́dọ̀ Àlùmọ̀láìkà grand Ìmáàmù Sùmùrà, àwọn èèyàn ti ń lọ́gà lọ́dọ̀ wọn. Ẹ̀yọ́ ràkúnmí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yà ara àlà látẹ̀ yìí náà darapọ̀ mọ́ wa.
Ó dà.
Ẹ ti pẹ́ fọ́nà.
Ẹ òun náà ni wọ́n sọ yẹn pé àwọn ò tí ì rí èèyàn láti Làǹlátẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ti ṣàlàyé wípé àwọn èèyàn ò tí ì wá láti Làǹlátẹ̀ ni. Ó yẹ bá wa pe nọ́mbà yẹn, farabalẹ̀ pe nọ́mbà yẹn fáwọn tí wọ́n bá fẹ́ jẹ́ alágbàtà tí wọ́n darapọ̀.
090
090
32
32
64
64
80
80
14.
14.
090
090
32
32
64
64
80
80
14.
14. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí, ẹ já fún àwọn èèyàn láǹfààní láti mú lẹ́ẹ̀kan sí.
090
090
32
32
64
64
80
80
14.
14. Òun náà ni ẹ fi pè.
Ẹ bá ń bọ̀ wá iléeṣẹ́ ìsìjàmbá ní ìlú Ìsẹ́yìn, ọ̀sẹ̀ ní wọ́n tẹ̀síwájú o. ₦2,000 lọ́kàdì tó mú wa.
Ọjọ́ wo ni ọ̀sọ̀ ìlera ń tẹ̀ wájú? Ṣé láti òní àbọ́là?
Ọ̀sẹ̀ ìlera yẹn ó yẹ kó parí lánàá, àmọ́ a tún wá ti fi ọ̀sẹ̀ kan kún sí i.
No.
Lẹ́yìn tó túmọ̀ sí pé tó bá ti fẹ́ wá ìlú iléeṣẹ́ wa tó wà nísẹ̀yìn yẹn, gbogbo product wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 2,000 ní owó káàdì tó mú dání. 30% discount. Ẹ̀dínwó 30.
Ok, ìdálọ́nà 30, 30% discount.
Ó ti wà ló gbó tẹ báyà báyìí tí ó fi di ọ̀sẹ̀ kan míì sí.
Now
Fún ọ̀sẹ̀ kan lẹ́sìn máa gbóhùn wa lórí àjímúlẹ̀ láàárọ̀.
Tẹ́ fi máa sọ lọ́sẹ̀ ìlera.
Now. Àwọn èèyàn ti ṣe bàdá ìṣẹ̀tẹ̀ náà mọ̀.
Now.
Ẹ ṣeun.
Now, bó ṣe wá jẹ́ àwọn tó ti ní káàdì tẹ́lẹ̀ ńkọ́?
Àwọn tí wọ́n ti ní káàdì, àwọn ò ní san ju ₦1,000 lọ tó máa fẹ́ ti test. Torí ₦2,000 tẹ bá mú dání fún owó káàdì yẹn, wọ́n fi àwọn àyẹ̀wò oríṣi mẹ́ta fún yín.
Ìwọ ní tọ̀ ṣúgà ni, ìwọ ní ìfúnpá ni, ìwọ mímì òsè, gbogbo àyẹ̀wò yẹn ọ̀fẹ́ ni wọ́n ṣe fún ọ. Tó ìwọ tó wá ní káàdì pa lọ́wọ́ sílẹ̀, wọ́n gbàfẹ́ wọ́n gbà lọ́wọ́ tiẹ̀.
Ó dà, ẹ ṣeun. Ó tó bá ọ̀la ní ọ̀sẹ̀ lera yóò bẹ̀rẹ̀ àbí òní?
Ó ti bẹ̀rẹ̀ lónìí padà òní.
Látòní.
Ó láwọn èèyàn ti ń lọ síbẹ̀ kẹ́kẹ́ òní yìí, mí náà tó ti bẹ̀rẹ̀.
Ó dà, bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́. Ẹ lọ́ mọ́ gba àwọn ìpè yín, ẹ já lo àwọn tó jáde láti iléeṣẹ́ yín. Ẹ ṣeun.
Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣe gan.
Ẹ ṣé o.
Àdúpẹ́ o, abẹ́rẹ́ kéré, ẹ ṣeun o.
Ẹ ṣé o, ajé ò wá o.
Yes sir.
Àgọ́ ara tó bá jí pépé ní bá wọn dáṣà iṣu àjẹbọ́dúndé, tó bá gbóná nílé ìtàgbàdo. Àmọ́ o, bílẹ̀ bá ń pò yìí, tọ́gẹ̀dẹ̀ àgbagbà tó yìí ó sọ ọmọ rọ̀gbọ̀dọ̀ bá wa ń so wẹ́wẹ́, tí àgọ́ ara wa ń fò ní kúfọ̀lá dìde, tó ìwà dípàgọ́ ara ń dẹnu kọlẹ̀, tálàáfíà ara wa ń di fíafíà. Má fòyà, Istijaba Asifaru Oil ní kí o wá kàn. Istijaba Asifaru Oil ní yóò gba àgọ́ ara rẹ lọ́wọ́ ẹ̀fọ́rí ìtúlù, ogun àìróorun sùn, ọwọ́ àtẹsẹ̀ tó ń kú tàìtàì, ara ríro, ara títa, òun kára ó máa yún ni, tàbí èyí yòówù àìlera tágọ́ ara rẹ bá ń dojú kọ. Iṣẹ́ ńlá tó ń ṣe lágọ̀ọ́ ara pọ̀ ju iye owó tà fi ń tà á lọ. Istijaba Asifaru Oil ó wà lárọ̀ọ́wọ́tò rẹ̀. Iléeṣẹ́ NAFDAC fòǹtẹ̀lù pé ó yẹ ní lílo ọmọ ènìyàn. Láti ra òróró Istijaba Asifao, kàn sí wọn ní Istijaba House ní àdójúkọ Debo Ultrasound, Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 09032648014, 09032648014.
Istijaba Asifao Oil. Iléeṣẹ́ Istijaba Asifao Limited ló ṣe é.
Istijaba Asifao Oil dé, àlàáfíà dé bá àgọ́ ara rẹ̀.
Bó ṣe jẹun náà lẹ́gbọ́n yẹn, wà ní rí jù báyìí lọ lórí ètò fún títí àárọ̀ yìí. Èmi àti yín á máa pàdé tó bá di aago 7 alẹ́ lórí ètò Kótó Dayọ̀. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ́ mi, OBO. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo àpátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà o. Ó dàbọ̀.
Tó kó tó di pé màá lọ, kí n lọ àsìkò yìí láti dáwọ́ ìdùnnú pẹ̀lú ọmọ ọlọ́jọ́ ìbí òní, ẹnjìnìà Oyèdélé Bolúwatifẹ́, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ofakọ́mà. Ẹ̀kọ́ ayẹyẹ oríkádùn títí ọdún yìí o. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́, Ọlọ́run yóò sì tún jẹ́ kí ìgbéga kó máa kún ìgbéga láṣẹ Èdùmàrè. Ẹ̀kọ́ ayẹyẹ oríkádùn, ẹnjìnìà Ayọ̀délé Bolúwatifẹ́, aka The Overcomer. Ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 8 sí aago 9 lórí ètò Elétí Ìgbáròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún etí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbẹmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó.